Mo ti dé padà. Mo èmi mọ̀ pọ́n máa flag program yìí. Tó bá jẹ́ pé ẹ̀ẹ̀mẹ́ta la máa ṣe, tó bá jẹ́ pé ẹ̀ẹ̀mẹ́ta la máa ṣe program yìí tó máa fi dúró, ẹ̀ẹ̀mẹ́ta náà la máa ṣe.
Hospital.
Ṣó ti yé yín? Tó bá jẹ́ wípé ẹ̀ẹ̀mẹ́ta la máa ṣe kinní yìí tó máa fi dúró, ẹ̀ẹ̀mẹ́ta òun náà la máa ṣe.
Lọ́pọ̀lọpọ̀.
Kò any amount of time tá a máa fi ṣe náà la máa fi ṣe. Páàní ṣe irọ́ la pa. Tó bá jẹ́ pé four times la máa padà wá, ẹ bá flag ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, máa padà. Mi ò mọ̀ bóyá ẹ flag ẹ̀, bóyá network à ṣe eléyìí, a máa debunk irọ́ yín. Ẹ̀yin èèyàn, ẹ tún bá ń ṣí, ẹ bá ń ṣe eléyìí padà, ẹ bá mi ṣe ẹ jù sí gbogbo ibi tẹ bá lè jù sí. I will later, tí bá parí ẹ̀, màá wá fi topic yẹn sí again, màá wá kọ to be continued. Now, ẹ máa gbọ́ lọ.
Many many iṣẹ́ síra wọn síra wọn ṣá.
Kí ni qualification yín, sir?
National diploma, sir, in public administration.
Ẹ̀hẹ́n, nǹkan tí mò ń sọ lọ lẹ́ẹ̀kan kí live yẹn tó cut. This man, this babaláwo, used to be a Muslim. Fact ta tún padà gbọ́ later nìyẹn. He used to be a Muslim kó tó wá revert padà sí ìṣẹ̀ṣe. Wọn ò ní sọ yẹn fún yín. Oríyọmí Hamzat ò ní mention yẹn fún yín o, because according to what I heard, Oríyọmí Hamzat did not mention that on that show during that period. So ó ń dùn wọ́n. Bẹ́ẹ̀ ni bàbá mi ṣàn bí wọ́n fẹ́ bí wọ́n kọ ìṣẹ̀ṣe làgbà. Ẹ káàbọ̀. Ó ń dùn wọ́n seriously. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ mú mi. Ó ń dùn wọ́n seriously báwọn èèyàn ṣe ń convert, ẹ ti báwọn èèyàn ṣe ń revert padà sí ṣẹ̀ṣe. Ẹ rí wípé gbogbo ọ̀rọ̀ tí àáfàá yẹn ń sọ, ẹ rí wípé ọ̀rọ̀ nípa nìkọ́ọ̀bù, ọ̀rọ̀ nípa Islam, òun ló jẹ́ lógún. Kò sọ̀rọ̀ nípa bóyá life lady yẹn o, bóyá ibi tí lady yẹn wà kò wà comfortable ń bẹ́ẹ̀ o, bóyá ó rí oríṣiríṣi nǹkan o. That was not their problem. Product wọn, mi mọ product ibú tí wọ́n ní tó fẹ́ kúrò ní Islam ni òun ni problem tiwọn. Ẹni tó jẹ́ wípé kì í ṣe Islam ni lady yìí tẹ́lẹ̀ o. Ẹ máa gbọ́.
Kí Ọlọ́run kó má jẹ́ kí a rí àjò mọ́. Mo mọ arábìnrin Títílayọ̀ Àìná Ọ̀dọ́lé ní online, mo ti mọ̀ gẹ́gẹ́ bí babaláwo Ifá University. Èèyàn pọ̀, èèyàn pọ̀ ń bẹ̀, and it's an avenue for anybody to learn. Bí a tí to knowledge tèmi ti ní pé yes, I have little knowledge about Islam, tí mo dẹ̀ sì kọ́ ìwọ̀nba afá tí mo lè kọ́ náà. A máa ń sọ àwọn ọ̀rọ̀ kan, kì í ṣe gbogbo nǹkan tí a máa ń sọ fún yẹn náà lè jẹ́ òtítọ́, bí ìṣe pé kéèyàn náà ṣe kíni kó wá òtítọ́ ẹ̀. So a máa ń sọ̀rọ̀, a máa ń sọ̀rọ̀, ó máa ń bóyá máa ń observe ọ̀rọ̀ mi wípé, ah, there are some hidden truth nínú gbogbo nǹkan táwọn sọ pé ó jẹ́ ẹ̀sìn. Bó ṣe wà nínú Ifá ló wà nínú Islam, ló wà nínú Christianity, tó jẹ́ pé wọn ò ní sọ fún ẹ àfi kó o wá mọ̀ fún ẹ. Nínú sọ̀rọ̀ sí mi, bóyá bẹ́ẹ̀ ló ti wá bí mo ṣe máa ń sọ̀rọ̀ ó dẹ̀ inbox mi, ló wá ní òun tó ń ṣe wà ẹnìkan ń bẹ nífẹ̀ẹ́ bàbá yẹn ń jẹ́ bàbá lọ́jà àfẹ́ lónìí yìí, pé bàbá yẹn ti dáfá fóun rí, pé wọ́n sọ pé apẹ̀tẹ̀ bíi ifá lòun. Ṣe mọ̀ pé private life ẹ̀ tango náà sì wà bíbà tó lè explain further lórí àárín yẹn pé, but n tó wà ní challenges níwájú òun at the moment ni wípé àwọn tí ń process stay àwọn for years tí kò work out. Truly, ó wà nínú nìkọ́ọ̀bù tó ń gbà yẹn ni, but àfẹ́nù tí mo ti mọ́ ní inú Ifá University yẹn. Ok, jẹ́ ká gbìyànjú bó bẹ́ẹ̀ lọ́n lè fún wa ṣe lórí ẹ̀. A jẹ̀ sì dábàá tòótọ́, a jẹ̀ ṣe ètùtù tó yẹ ká ṣe lórí ẹ̀. Ẹ ọ̀yà lọ apply, ó dẹ̀ apply lẹ́ẹ̀kan, Ọlọ́run dẹ̀ ṣe tí kíní yẹn bọ̀ sí ń lọ fa tó fi ń sọ pé asylum, asylum, asylum ló ń lò. Tó níbẹ̀ láti jọ bẹ̀rẹ̀ tí àtijọ́ ń sọ̀rọ̀ papọ̀, but nígbà tí ó wá sọ pé babaláwo kan tí bá fún òun yẹn pé wọ́n ní apẹ̀tẹ̀bí lòun, ó lóun dẹ̀ pọ́kọ́ òun kalẹ̀ pé ìrìn àjò wọn àti ẹ̀ báyìí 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 o, òun ò lè jọ lọ mọ́ o. Wọ́n ní babaláwo ni kó wọn lọ fẹ́ o. Ó dẹ̀ ti mọ àwọn babaláwo tó pọ̀ Tí bá wọlé fóònù ẹ̀, àwọn babaláwo tí ń bẹ lórí nífẹ̀ẹ́ ní friend list ẹ̀ ju tèmi gan lọ.
Ṣe ti gbọ́? Ṣe gbọ́ nǹkan tí màá yín sọ? Wọ́n ní ẹni yìí ti mọ babaláwo tó pọ̀, bí àwọn babaláwo tó wà lórí fóònù you ẹ mọ nǹkan tí ẹni yìí gan go through. Tó bá jẹ́ wípé ó ní ìfọ̀kànbalẹ̀ tí kò sí problem nínú life ẹ̀ pẹ̀lú ẹni tó ń fẹ́ at that moment, ṣé òun fúnra rẹ̀ máa wá sọ wípé òun fẹ́ kúrò ńbẹ̀? Kò ní sọ pé òun fẹ́ kúrò ńbẹ̀. Kódà tó bá sọ fún pé babaláwo ni kó lọ fẹ́, ó lè sọ fún bàbá pé ẹ̀ẹ́dẹ̀ bá mi ṣe, bóyá kí ọkọ mi di babaláwo àbí kí nǹkan kan or something. Ṣe understand? At the end of the day, later la wá padà gbọ́ wípé as at this time, ṣé ń gbọ́, as at ìgbà tí wọ́n ń ṣe show yìí ní 2021 ni o, kò ń ṣe nísìnyí o, torí àwọn ọ̀dẹ̀, àwọn afọ́fúngbẹ́mu kan, wọ́n ń sọ fún yín wípé old video ni. Ẹ̀ argue, ẹ ní kì í ṣe old video, nǹkan tó ti ṣẹlẹ̀ láti 2021. Àní as at ìgbà tí wọ́n ṣe kinní ìṣe, àwa padà gbọ́ wípé lady yìí àti ọkọ ẹ̀, wọn ò sí mọ́. Ọkọ tí wọ́n ní ó wà ní abroad yẹn, wọ́n ní wọ́n ti separate already, pé as at that time. Ẹ máa gbọ́ lọ.
Ó wá láti Christian background ní Esther gangan lórúkọ ẹ̀.
Ṣe ti gbọ́?
Ìgbà tí ó fẹ́ ẹni tó fẹ́ ní London yẹn, ó di ní mọ́tàlá. So ó ti mọ àwọn ètò pọ̀ kó tó di pé ó mọ̀ mí. Báwo jẹ́ sì mọ̀ mí tó ó ní òun ti pọ́ kọ́ kalẹ̀ pé àwọn ò lè jọ lọ mọ́ o, nǹkan kan pé babaláwo náà ní kó wọ́n fẹ́ o mẹ́kan kan kan. So ní tẹ́bi tí afẹ́yìn tí bá ti kọ́kọ́ bí àwọn akọ́ dábàá fún mi pé òkè lórí ní stay wọn yẹn, ìwé kọ́ wọn dábàá fún pé kọ́ lọ́wọ́ kọ́ fẹ́ babaláwo. So I'm talking of about 5 years ago láti jọ wà lórí ẹ̀ nǹkan kan. Láti wà ló ti wà yíká láti wálé. Mo ní rárá o, má wálé o. Nígbà pé wọn pé gbogbo ohun tí ó ṣẹlẹ̀ náà lélẹ̀ ọjọ́ yẹn, òun sọ fún daddy, òun sọ fún mummy, but nǹkan kan. Ok, ó fún mi nọ́mbà mummy kí n pè wọ́n, kí n bá wọn sọ̀rọ̀. Amẹ́ríkà ní daddy àti mummy ẹ̀ wà, òun wà ní UK. So mo try to reach mummy, bóyá wọn jọ ní compromise pẹ̀lú mummy and daddy ni, mi ò mọ̀. So mo try láti bá wọn sọ̀rọ̀ láti gbà yẹn, wọn ò respond pé àwọn ready àti gbọ́ ọ̀rọ̀ mi. So kí n sá máa fa ọ̀rọ̀ gùn sá, online láti ń ríra tí ń jọ ń sọ̀rọ̀.
Ṣé ti rí? Tẹ bá notice níbi bẹ̀yẹ, wọ́n kọ̀ tiẹ̀. Ṣé ti rí? Wọ́n kọ̀ tiẹ̀ dànù, cut and join. Òun ni wọ́n fi fídíò yìí ṣe. Ibi tó pè wọn, ibi tó pè wọn fún propaganda àwọn tó fẹ́ ṣe, òun ni wọ́n gbé síta fún yín. Ẹ máa gbọ́ lọ.
Send message àwọn kó ká ṣe fídíò kọ. Even ìyàwó mi mọ̀ kó tó kó wálé tí wọ́n ti jọ sọ̀rọ̀ pọ̀ rí.
Ṣé ìyàwó ọkọ òun tó fẹ́ fẹ́ or as what?
Tán ti Fẹ́ra wọn.
Ìyàwó mi mọ̀ pé yes, mo fẹ́ fẹ́.
Ok, tí mo fẹ́ mọ̀ náà nìyẹn, pé ṣé ìyàwó yín mọ̀ as ọ̀rẹ́ yín ni àbí as ìyàwó tẹ́ ẹ fẹ́ fẹ́?
Ó mọ̀ pé mo fẹ́ fẹ́. Pé òun wá wálé dandan dandan títí má wálé o, má wàá sọ mí lẹ́nu o. Bí mo tún bá fà pé kó máa lọ sí US lọ́dọ̀ Amẹ́ríkà lọ́dọ̀ àwọn parent ẹ̀, pé kó máa lọ síbẹ̀, pé kó lọ sọ lóde ńbẹ̀. Ó sẹ́yìn rárá o, pé ohun tóun ti kú Nàìjíríà for 18 years, so wọn wá sílé bàbá wọn mọ́ nǹkan kan.
Ìgbà tẹ ní ọmọ wálé yẹn, tẹ́ ẹ̀ dẹ̀ ti fi hàn ìyàwó yín pé ẹ fẹ́ fẹ́, níbo ni ẹ wá ti fẹ́ pàdé ẹ̀ sẹ́yìn tí múra àti lọ?
Ẹ má misquote mi sá. Wọ́n jọ máa ń sọ̀rọ̀ lórí fóònù, kì í ṣe pé mo fi hàn ẹ́, mo ó ti wálé tẹ́lẹ̀ rí o.
No, ẹ ti fi hàn ìyàwó yín lórí fóònù?
Lórí fóònù.
Ẹ dẹ̀ ni ó má wálé.
A ti padà mọ̀, ṣebí even máa yìí ti padà sọ, babaláwo yìí ti padà sọ pé UK ló ń gbà. Gbogbo nǹkan tó ń bò tí àáfàá sọnù tí wọ́n lọ rent tó ń bò, òun gbogbo ẹ̀ láti padà mọ̀ pé UK ni lady yẹn wà. Ṣe understand? Ó wá ń béèrè lọ́wọ́ ẹ̀. Ẹ máa wo question tí Mr. Oríyọmí Hamzat ń wo, kẹ máa wo bias. Ó ní pé ẹ so bẹ́ẹ̀ ṣe wá ń fẹ́ra yín, ẹ ṣé wọ́n fẹ́ lọ bá? Kí ló kàn yín? These are two adults. Àwọn lọ́mọ bó ṣe meet, àwọn ni wọ́n mọ bó ṣe gbà fúnra wọn. Bàbá ìyàwó babaláwo, babaláwo tún ní pé òun sọ fún ìyàwó òun. So ó mì ní pé babaláwo ìyàwó ẹ̀, ó sì mọ̀ pé ọkọ òun ó possible kó fẹ́ ìyàwó mi, àbí? So what's the big deal? Kí lè wọ́n sọ pé ẹni tẹ́ fẹ́ lọ bá ṣe fẹ́ lọ bá lọ́hùn ni àbẹ́ fẹ́ lọ ṣe kínní? Ẹ ṣáà try láti fẹ́ frame ẹ̀.
Kó ba lè look like wípé oògùn ní babaláwo yẹ ló fi fà wálé, ọ̀ oògùn ní babaláwo yẹ ló fi bá sọ̀rọ̀ kó fẹ́ fi fẹ́. Ẹ rántí wípé as at the time of this video tí wọ́n ṣe, kò ń ṣe eléyìí tí wọ́n ṣe post níjẹta o, àbí jọ̀wọ́ lọ post ẹ̀ lánàá. Ẹ rántí wípé mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé based on information tèmi gbọ́, this lady has already been separated. Wọ́n ní pé òun àti ọkọ ẹ̀yẹ táwọn eléyìí reverse, wọ́n ní pé wọn ò sí together mọ́. So kí wá ní, kí ni problem yín? Kí ni báwo bó bá ṣe fẹ́ ṣe relationship láàrin ara wọn, kò séyìí tó kàn yín bẹ́ẹ̀. Bóyá ó fẹ́ lọ bá ní UK ni o, àbí ìyàwó fẹ́ wá bá ní Nàìjíríà ni o, that's all. And even as a matter of fact, the major reason, based on information tí mo tún gbọ́, mo wish pé kí ìyá Ṣẹ́kì Òkun kán lè pè wọlé sórí show yìí, because àwọn gangan wọ́n ṣe show lórí ẹ̀. This lady came to Nigeria for the purpose of ìtẹ̀fà. Kì í ṣe torí wípé ọ̀rọ̀ fífẹ́ ni lady yẹn gan ṣe jẹ́ major thing tí lady yẹn ṣe wá sí Nàìjíríà o. Torí pé lady yẹn fẹ́ wá tẹ̀fá. Tó ti yé yín? Torí pé lady yẹn fẹ́ wá tẹ̀fá gangan ni major reason tí lady yìí fi wá sí Nàìjíríà. But as a matter of fact, ìgbà tí babaláwo yìí náà ti rí bí gbogbo kinní yìí ṣe ń lọ, babaláwo yẹn ti sọ fún un pé má wá o, má wá o, má wá o. Ṣó ti yé yín? As a matter of fact, ìyá Ṣẹ́kì Òkun tún sọ fún wa pé àní lady yìí ti ń post picture babaláwo yìí lórí Facebook page ẹ̀. Ẹ jọ̀ọ́, èèyàn tó jẹ́ wípé bóyá ó fẹ́ máa ṣe kíní, ṣó máa là tó bá jẹ́ pé ó fẹ́, bóyá ó fẹ́ gbá lady yẹn àbó fẹ́, because that is one of the picture that they are trying to paint. Ìyá Ṣẹ́kì Òkun ní lady yìí ti ń post picture babaláwo yìí lórí Facebook page ẹ̀ as èèyàn tóun fẹ́ fẹ́. Ó ti introduce ẹ̀ sáwọn parent ẹ̀. Ẹ jọ, ẹ jẹ́ sọ ẹ tí n bá sọ reason táwọn parent ò ṣe fẹ́ kẹ́ fẹ́ kí lady yìí fẹ́ babaláwo yìí, ẹ máa fọ́. Ṣé kí n sọ? Ẹ jọ, ẹ sọ pé yes kí n bá lè mọ̀ pé ń bá mi lọ. Ṣé kí n sọ reason táwọn lady yìí ò ṣe fẹ́ kí, tí àwọn parent lady yìí ò ṣe fẹ́ kí babaláwo yìí fẹ́ lady yìí? Ṣé n sọ fún yín? Wọ́n nítorí pé wọ́n ní man yẹn kọlà. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ reason. Wọ́n nítorí pé babaláwo yẹn kọlà. Ẹ imagine. Ẹ ṣé, bàbá mi Fádàrẹ, ẹ káàbọ̀. Wọ́n ní pé torí pé babaláwo yẹn kọlà, so èèyàn tó kọlà ń sìn yìí kò ń ṣe èèyàn. Ẹ èèyàn tó kọlà ó ṣe èèyàn. Tẹ́bá tó bá lọ tú ìdí family lady yìí, ó possible kó jẹ́ wípé àwọn baba ńlá baba ńlá wọn kọlà o, torí ojú ti wá là ń sìn, àwọn èèyàn kọlà mọ́ bíi ti tẹ́lẹ̀. Ìlà ti wá di nǹkan tó jẹ́ wípé wọn ò gbọ́dọ̀ rí èèyàn tó kọlà mọ́yàn. Can you imagine what an excuse? Wọ́n ní pé torí wípé babaláwo yìí kọlà, ìtorí ẹ̀ ni àwọn family ẹ̀ ṣe sọ wípé kí wọ́n má fẹ́, kí lady yìí má fẹ́. Ẹ jọ, ṣé irú excuse yẹn ṣó make sense? Kẹ́ bá lè mọ̀ wípé lady yìí àti, kẹ́ máa rí Oríyọmí Hamzat o, kẹ́ máa rí bias o, kẹ́ bá lè mọ̀ wípé lady yìí àti ọkọ ẹ̀ tó bímọ mẹ́ta fún, àbọ̀mọ mélòó lọ́nà bí, kẹ́ ti rí pé wọ́n ti separate, wọn ò sí papọ̀ mọ́. Because tí wọ́n bá wà papọ̀, because nǹkan tí àáfàá onírọ́, àáfàá àyà àyà tí wọ́n àyà agent torí owó tó fẹ́ gbà, tó the way tó ṣe paint picture yẹn ni wípé lady yìí ó sì wà nílé ọkọ pẹ̀lú ọmọ mẹ́ta. Ṣe understand? Ó wá tún wá ń fẹ́ babaláwo yìí. That is the picture, but we got to know wípé irọ́ ló pa. We got to know wípé wọ́n ti wà separated already. We got to know pé lady yìí ti already post picture babaláwo yìí online lórí Facebook page ẹ̀. Kò ṣáà lè wà nílé ọkọ kọ̀ọ̀kan kó tún wá máa post picture ẹlòmíì, kó máa kọ̀rọ̀ ọ̀fẹ́ síbẹ̀. Ẹ wá wá síta, ẹ wá paint irọ́ òṣì, ẹ wá ní babaláwo ó fi oògùn fààyàn wá láti UK, ó fẹ́, ó tún wá fẹ́ ní Nàìjíríà. Ẹ̀yin gullible people náà, ẹ máa máa gbé kiri, ẹ ní wádìí.
Torí pé Oríyọmí Hamzat ti bá yín bayé gbogbo àwọn àfáàrọ̀, àwọn pásítọ̀ òṣì, ó ti gbé wá sórí orí social media. Bó ṣe ń bá ọmọ sùn láti inú fùrọ̀dí, bẹ́ẹ̀ ni àwọn ń ká oríṣiríṣi orí mọ́ wọn lára. Ẹ wá ń wá àwọn babaláwo tẹ fẹ́ implicate, àbí bẹ́ẹ̀ kọ́? Àṣírí yín ò ní bò.
Àjọ fi ṣẹ́kọ̀ọ́ sọ pé àwọn fẹ́ lọ, mo fẹ́ travel ní tèmi.
Ẹ sì ní.
But ẹ̀rù àwọn parent náà ní báyìí pé má wà sí lọ sí US lọ́dọ̀ àwọn parent ẹ̀.
Ṣé ẹ fẹ́ lọ pàdé ẹ̀ bẹ́ẹ̀ ni?
No.
Bó lẹ ti wá fẹ́ rí ẹ tẹ́ ẹ fẹ́ fẹ́?
Asat gbà tí o ti sì pé yá any agreement wà láàrin mi àtàwọn parent ẹ̀ ni mo sọ pé kó máa lọ sọ́yọ̀ ọ̀dọ̀ wọn láti jẹ́ pé wọ́n.
Ṣé ti rí babaláwo yìí sìn? Ṣé ti gbọ́ nǹkan tó sọ? Ó ní because tó bá fẹ́ fẹ́yàn, o gbọ́dọ̀ seek consent àwọn òbí ẹ̀, àwọn family ẹ̀ náà. Ó ti bàbá yẹn ti rí sí wípé ẹni tóun fẹ́ fẹ́ yìí o, táwọn jọ ń dé tara wọn, tóun tiẹ̀ tí ríra wọn face to face o, pé àwọn parent ẹ̀ is like pé wọn ò fọwọ́ sí. Ó dẹ̀ sọ fún pé kó máa lọ sọ́dọ̀ àwọn parent ẹ̀. Abẹ́ẹ̀rí bias question tí Mr. Oríyọmí Hamzat tí wọ́n ń béèrè. Ẹni ẹlẹ́ni òde fẹ́ wà lọ́dẹ̀ sọ pé máa lọ sọ́dọ̀ parent ẹ̀. Dẹ̀ máa wọ obìnrin, àwọn obìnrin àbàjẹ́. Tá bá ti fall in love, tá bá ti fall in love, nǹkan tó bá wù wá la máa ṣe, nǹkan tó bá wà lọ́kàn wa la máa ṣe. That is woman for you. Kọkùnrin yẹn gan máa sọ pé mi ò fẹ́, mo máa lọ máa ṣe kíríkan kíríkan, a lè máa bẹ́ẹ̀. Ṣó ti yé yín? Ẹ máa gbọ́.
So ó jẹ́ book visa, ó book visa ẹ̀. Òun náà ló sọ pé ẹ Kútọ́nù ló lè gbà wọlé.
Ẹ dákun.
Ṣé ti rí pé wọ́n ti kọ́ tiẹ̀? Mo fẹ́ máa bring attention yín síbi tí wọ́n ti ń ge, tó ti ń ge, tó ń ṣe cut and join, tó ń ṣe cut and sew. Ẹ ti rí pé wọ́n ti cut ẹ̀ ń bẹ̀ yẹ again. Ẹ̀hẹ́n, ẹ máa wò lọ.
Àṣẹ ní cobite.
Kò ń ṣe pé bóyá mo wọ niqab throughout my time as a Muslim. Mo wọ̀ fúngbà kan, mo dẹ̀ bọ́. Because ìgbà tí terrorism, London terrorism ṣẹlẹ̀, so mo bọ́ nígbà yẹn, mo wọ normal hijab.
Okay, even with that normal hijab gan, kí ni wá dé University of Ifa?
Kí ni ò lè wá débẹ̀? Kí ni nǹkan tí ò lè wá débẹ̀, Mr. Oríyọmí Hamzat? Kí ni nǹkan tí lady yẹn ò lè wá dé University of Ifa? Look at the question you are asking an adult. Tí èèyàn bá kúrò láti inú ìṣẹ̀ṣe tó bá wá sí inú Islam, ẹ ní sọ wípé orí ẹni yẹn ti yí, ẹ ní sọ wípé ẹni yẹn sick, àbí? Ìgbà tó change láti Kristẹni, tí ò lágídí, tí ò sọ fọ́kọ ẹ̀ wípé ókè o, mo mọ̀ pé Muslim ni ẹ o, ṣùgbọ́n ẹ̀sìn tí mò ń ṣe ni màá continue máa ṣe o, tí ò sọ bẹ́ẹ̀, tó gbà fún ọkọ ẹ̀, tó change sí Muslim pẹ̀lú ọkọ ẹ̀, tó change sí Islam tọkọ ẹ̀ ń ṣe, ẹ sọ pé orí ẹ̀ ti yí o, àbí? Ìgbà tó wá kúrò nínú Islam, tó wá sọ pé òun fẹ́ lọ ṣe ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe tó jẹ́ wípé ẹ̀yin gan bẹ́ẹ̀ ṣe wà yìí, Oríyọmí Hamzat, Mr. Oríyọmí Hamzat, mò ń challenge yín. Ẹ wá síta, ẹ wá sórí orí iṣó yín, kẹ wá búra wípé tá a bá dig ilé tí wọ́n ti bí yín, tá a bá dig ẹ̀, dig ẹ̀, dig ẹ̀ láti ìran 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 kan tí kan kejì, ẹ wá sórí kẹ wá ṣépè wípé kò sí òrìṣà kan tí wọ́n ń bọ nídìílé yín, àfi tó bá jẹ́ pé Fúlàní ni yín ló kù. Ṣùgbọ́n èmi rí pé ẹ̀yin ò ń ṣe Fúlàní, pọ́mọ Ìbàdàn ni yín. So bẹ́ẹ̀ ṣe wáyé, èmi mò ń fọwọ́ mi sọ̀yà wípé tí wọ́n bá lọ dig ilé yín, tó dig ìlú yín, tó dig agboolé bíi tí Oríyọmí Hamzat ti wá, àárí òrìṣà kan tí wọ́n ń bọ ń bẹ̀. Kódà títí dìsìn, ó sì possible káwọn kan sì wà ń bẹ̀ tí wọ́n sọ lẹ́nu, tí wọ́n sọ àpò ìyàkọ́, wọ́n wà ń bẹ̀ tó sì máa bọ àwọn òrìṣà yẹn. Ẹ̀yin wá ń béèrè, ẹ̀ ń béèrè question torí pé ẹ̀yin ti jẹ́ Muslim àti ẹ̀gbọ́n wọn lẹ́ni ilé kéwú àbí ibi tẹ́ ti ń kọ́ àwọn èèyàn ní Islam religion. Wọ́n ní ẹni agbọ́pọ́nlẹ̀ nílé kéwú tẹ́ ń kọ́ ọmọ jọ sí. Ìtorí ẹ̀ lẹ́ṣẹ̀ wá ń béèrè irú question yẹn lọ́wọ́ odindi àgbàlagbà tó ti bímọ mẹ́ta pé kí ló ń wá as a niqab sister, as a sister tó ń borí, kí ló ń wá nífà? Ẹ jẹ́ ń sọ nǹkan tó ń wá ń bẹ̀ fún yín, because lady yẹn gan ò dá yín lóhùn dáadáa. Mo wish pé mi ni mo wà ní lady yẹn. Àwọn answer tí mo máa fún yín, lady yẹn calm. Ọlọ́run, lady yẹn calm gan.
Babaláwo yẹn gan calm. Gbogbo àwọn question tẹ́ ẹ̀ ń béèrè yẹn, tó bá jẹ́ èmi ni, àwọn answer tí màá máa fún yín, ah, ẹ̀yin gan ó máa ẹ máa wà so ó máa ṣe yín, ẹ̀ ní mọ̀ bẹ́ ṣe máa dáhùn, ẹ̀ ní mọ̀ bẹ́ ṣe máa béèrè question mi. Àwọn answer tí màá máa fún yín lórí àwọn question tó wà bias tẹ́ ń sọ yẹn, Mr. Oríyọmí Hamzat, ẹ̀ ní mọ̀ question mi tẹ́ máa béèrè. Ṣó ti yé yín? Ẹ wá ń béèrè lọ́wọ́ lady yẹn pé kí ló wá lọ sí Ifá University as a lady, as a ẹ jẹ́ wọ́n á dá yín lò bìkan lady yẹn ò dá yín lòun dáadáa. Nǹkan tó wá ń bẹ̀ ni pé àwọn irúnmọlẹ̀ ni wọ́n kó sí nínú. Ṣó ti yé yín? Àwọn òrìṣà, àwọn irúnmọlẹ̀ ni wọ́n kó sínú, àwọn bàbá ńlá bàbá ńlá bàbá ńlá bàbá, àwọn ancestors ẹ̀, àwọn ló kó sínú lady yẹn. Ṣó yé yín? Àwọn ni wọ́n sọ fún pé àsìkò ti tó o, pé èyí tó ṣe nínú ẹ̀sìn àjòjì, ẹ̀sìn irọ́, ẹ̀sìn ẹ̀tàn Ìsìláàmù, pé èyí tó ṣe nínú ẹ̀yẹ ó ti tó time láti padà sí ẹ̀sìn bàbá bàbá títí ẹ̀ òun lélẹ̀, time láti padà sí ìṣẹ̀ṣe títí ẹ̀ òun lélẹ́yìí. That was the question, that was the answer that you were supposed to get from that lady, but that lady was too gentle. Àmọ́ dẹ̀ rí pé lady yẹn, òun ò fẹ́ fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ ń pa family wọn lọ títí. Lady yẹn ò fẹ́ fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ ń pa family wọn lọ títí, so she was gentle and she doesn't want to really go deep. Wọ́n ń béèrè as niqab sister, kí ló wá lọ sínú Ifá University? Kí ni ò lè wá lọ as an adult, a woman that has given birth to three children or four? Ẹ wá ń béèrè irú question yẹn lọ́wọ́ ẹ̀. Ẹ rí pé question yẹn ó kù díẹ̀ káàtó. Ẹ continue.
Mo ṣe gba Islam náà ni máa ń like máa wá ìmọ̀, kí máa search for knowledge. So mo ṣáà bẹ̀rẹ̀ sí ní wá one or two things, àwọn nǹkan míì máa kà nù Quran. Màá máa wò pé ó dà pé kíní yìí ó fẹ́ bá
Tinú fáyín náà.
Nǹkan ilẹ̀ Yorùbá mu.
Ok ma, ẹ já lọ báyìí.
Ah.
Ṣé mo
Ah, àǹtí yo, àǹtí yo, àǹtí calm, àǹtí calm. Ẹ wo ẹni tí wọ́n parọ́ mọ́. Anyway, kó má dàbí pé mo exaggerate, yeah, mo exaggerate, ká má fòyìnbó pera wa lólè, kó má dàbí pé mo exaggerate. Ah, but àǹtí calm, àǹtí calm, because èmi ẹ máa béèrè irú question yẹn lọ́wọ́ yín, lọ́wọ́ mi. Okay.
Ti pàdé bàbá yìí?
Bẹ́ẹ̀ ni sir.
Ok. Àwọn èèyàn wo ló wà ń bẹ̀? Ta ló introduce page yẹn sí tẹ́tẹ́ tó jẹ́ àwọn group yẹn?
Can you imagine?
So how do you find yourself there?
Mo kàn wá inspired to search for it.
Ok, ẹ wá join wọn.
Ṣé ti rí lady yẹn ní àwọn kan wà inspired? Ṣé ti rí pé àwọn irúnmọlẹ̀ ló kó sínú àwọn ló kó sàǹtì yìí nínú? Ẹni pé àwọn irúnmọlẹ̀ ló ṣiṣẹ́ ọwọ́ wọn, ó láwọn wà inspired ni láti search fún àwọn, dẹ̀ pàdé page yẹn. Ẹ máa gbọ́.
Tó wà ń bẹ̀, ǹjẹ́ pàdé ẹnìkankan rí ní London tó náà wà nínú group yẹn?
I can only speak for myself.
Ṣé àwọn ará London náà wà ń bẹ̀, àbára Nàìjíríà, àbára Amẹ́ríkà, tí ó jẹ́ pé àwọn èèyàn sábà ń bẹ̀ jákèjádò àgbáyé?
Bẹ́ẹ̀, but I don't know bóyá àwọn ará London wà níbẹ̀, but.
So èèyàn mélòó lẹ máa bá sọ̀rọ̀ ń bẹ̀ lẹ́yìn bàbá yìí?
Àwọn èèyàn pọ̀ tí wọ́n ń bá sọ̀rọ̀ náà pọ̀ jù, but at least bíi mélòó kan apart from me.
So why did kí ló tẹ̀ decide láti fọkọ yín lẹ̀ pẹ̀lú àwọn ọmọ yín?
It's not my own decision, it's the decision of Ifa. Because ìgbà tí màá kọ́kọ́
Ifá said you should leave your children.
Mi ò fa ọmọ mi lẹ̀.
Ta ló dáfá fún?
Ifá yẹn kọ́ báyìí.
Ìgbà tí Àwọn ọmọ mi wà pẹ̀lú daddy wọn, they are in safe hands.
Àti àwọn ọmọ yín kọ́ báyìí. Ẹ dẹ̀ sọ pé ẹ̀ fún wọn lẹ̀.
Mi ò fi wọ́n lẹ̀.
Ṣé role tí bàbá ó play lórí ọmọ ni ìyá ó play?
Ìgbà tí mo wà pẹ̀lú àwọn ọmọ mi, mo tọ́jú wọn dáadáa.
But you should continue be with them.
Ẹ ti rí wípé lady yìí ò fẹ́, kò really fẹ́ go in details. Ẹ̀yin tẹ́ bá understand psychologically, ẹ rí wípé there are a lot of things. Àbẹ́ ẹ̀ rí question tí ò ní làákàyè tí, ah, Ọlọ́run ọmọ ní mò ń borí Yomi àgbà, èmi ò bú yín o, ṣùgbọ́n tá a bá rí àásọ o, honestly àásọ o, irú question tẹ́ ń bi yẹ, question tẹ́ ń bi lady yẹ, ó wà biased.
Ó láwọn question téèyàn kì í bi àwọn àgbẹ̀, téèyàn ń bi adult. You've not been into her home. You don't know anything about her family. You don't know what she's going through. Ṣé ẹ̀yin ò wá shocked pẹ̀lú gbogbo question tí Oríyọmí Hamzat tó ń bi lady? Ṣé ẹ wá shocked wípé as at the time of this interview, as at the time of this show, pé lady yìí àti the so-called man they are talking about, they are not even together? They are not together. So ẹ ti máa rí wípé lady yẹn ó fẹ́, ó kò fẹ́ sọ everything, and which is good. You don't have to come to social media and be saying every damn thing about your family, about your relationship. Tí ò bá ń ṣe wípé àwọn family lady yìí, wọ́n gbé wọn síta bí ọmọ ọjọ́ 8. Àwọn family lady yìí ló gbé wọn síta. Ẹ jọ̀ọ́, bẹ́ ṣe ń wọlé padà, ẹ bá mi share show yìí, ẹ bá mi tẹ love and like so that this show will go viral like the show irọ́ irọ́ tí wọ́n ṣe lórí àǹtí aláǹtí yìí. Ẹ jẹ́ kí wọ́n, because it is very very unfair kí wọ́n ti ṣe nǹkan láti 2021, kẹ́ wá gbé jáde ní 2024. Ẹ wá gbé jáde bó ṣe ṣẹlẹ̀ o. Ẹ wá mú, ẹ wá ṣe cut and join, cut and sew, cut and join, cut and sew. Ẹ wá gbé sórí kinní, ẹ wá jẹ́ kó look so fresh. Gbogbo ibi tó jẹ́ wípé ó fẹ́ pay, ó máa pay yín. Ẹ̀yin ẹlẹ́sìn àjòjì, ẹ̀yin oní propaganda, ẹ̀yin onírọ́, ẹ̀yin ẹrú àláwù, gbogbo ibi tó máa pay yín yẹ, òun lẹ wá gbé síbẹ̀. Ẹ̀yin ọ̀bàyéjẹ́.
Gbé wọn travel pẹ̀lú mi. Daddy wọn tó wà pẹ̀lú náà is a good father to take care of them.
Why did you leave a good father? Why did you leave a good father?
Look at Oriyomi Hamzat. Why did you leave a good father? Ẹ tún wo question tí Oríyọmí Hamzat ń béèrè. Why did you leave a good father? Because the lady said, ah, àwọn ọmọ wà lọ́dọ̀ daddy wọn o, he's a good father o, he can take care of them o. You are now asking her, why did you leave a good father? Even though you want to ask questions, you want to interrogate her, these are not the kind of questions you will ask in the public place. A man can be a good father and a bad husband. You need to get that into your head. A man can be a good father and be a bad husband. So for the fact wípé bàbá yẹn jẹ́ good father yẹn wá mean wípé kó jẹ́ ọkọ tó dání. Ṣé ẹ̀yin mọ nǹkan tó ju lady yẹn ń rí nínú ìgbéyàwó yẹn? Even though if the father is a good father to his children. Ẹlòmíì wà ní ayé tó jẹ́ wípé ọmọ lẹ́kàn jẹ́ra yín. Tẹ́ bá ti find out wípé ẹlẹ́dàá yín, because ẹ̀sìn àjòjì ló bá yé most of us jẹ́. Ẹ̀sìn àjòjì ni, torí tá bá ti fẹ́ marry, Jésù la máa lọ ń bá, Jésù tí ò wà, tí ò exist. Àwọn pásítọ̀ tó jẹ́ wípé wọn ò tí ì rí ti life wọn ṣe gan dèpòdépò life ẹni ẹlẹ́ni, tẹ ẹ máa lọ kúnlẹ̀ síwájú wọn pé, ẹ pásítọ̀, ọkọ mi ni o, ẹ bá ń gbàdúrà fún o. Wọ́n á gbàdúrà, ẹ ṣé kí n fẹ́ àbí kí n má fẹ́? Wọ́n á gbàdúrà, wọn ní Olúwa, Olúwa ti fi sí, Olúwa ní ẹ máa bára yín lọ. At the end of the day, Olúwa yẹ kò wá ní work mọ́ nínú family. Ní ayé àtijọ́, nígbà òde àwọn bàbá wa, wọ́n máa ń béèrè sí ni, wọ́n á fi fà tọ́ bọ̀, torí pé Jésù ò potent, aláwọ̀ ò potent, ìtorí ẹ̀ ni a ṣe ní dissolved marriages ní ẹnujọ́ mẹ́ta kí gbogbo ẹ̀ kàn ń dàrú, because àwọn èèyàn ò tọ́ bó ṣe yẹ kó tọ́. Ọkọ lọ́kọ lóríṣiríṣi àwọn èèyàn fẹ́, ìyàwó níyàwó lóríṣiríṣi àwọn èèyàn fẹ́. Àwọn tí ò bẹ ẹlẹ́dàá ẹ̀ mu, òun ló máa lọ fẹ́, wàá wá wọnú ẹ̀ tán, gbogbo ẹ̀ wá dàrú. For the fact that the man is a good father does not mean he's a good husband. Oríyọmí Hamzat wá ń béèrè, why did you leave a good father? Can you imagine? Why did you leave a good father? Tó bá jẹ́ good father sáwọn ọmọ ẹ̀, tó ń torment ìyàwó ẹ̀ nílé ńkọ́? So kó kú síbẹ̀ torí àwọn ọmọ? Tó bá wá kú torí ọmọ, ẹjọ́, ṣáwọn ọmọ gan ní tiwọn àwọn wà ní di motherless? Ṣáwọn ọmọ ò ní di kò ní di wireless? Ẹ ṣé bàbá mi Abíọ́dún, bàbá mi Abíọ́dún wá ní DNA lí wá yapa, ọmọ àlè wá yapa. Bẹ́ẹ̀ ni àwọn ń ṣe DNA kiri. Ẹ má máa gbọ́ pé ẹ ọmọ mẹ́rin tó bí, kò sí kankan nínú ọmọ ẹ̀. Ìgbà tẹ́ ẹ béèrè kẹ́ tó wọnú ẹ̀, ẹ tún lóyún tó, ẹ tún bímọ tó, ẹ tún níṣòro òdílé. Ọmọ àlè wá kún rí street, gbogbo ìlú wa ń dàrú. Ẹ wá aláàtí jèwọ̀ àti jèwọ̀. Ó dìgbà tá a bá tó padà sórí ìrun wa Kílẹ̀ wa tó lè dà. Ẹ máa gbọ́ lọ.
Òun ṣe ọkùnrin tó ṣe pé a máa jọ wà kálẹ̀. So Babaláwo gangan ní ìpínlẹ̀ mi sà.
Ta ló sọ bẹ́ẹ̀ fún yín? Báwo lẹ ṣe mọ̀?
Torí mo dáfá náà ni.
Ọdún ta lẹ ti dáfà yẹn?
Ọ̀dọ̀ bàbá lọ́jà Ifẹ̀.
Bàbá lọ́jà Ifẹ̀ ló dáfà yẹn fún yín. Ọdún wo?
2016.
Ṣé ti rí? Ṣé ti rí? 2016. Ah ah, àáfà fake tí wọ́n gbé wá yìí, ibikíbi tó bá wà, àwọn alálẹ̀ wọ́n á dájọ́ fún ẹ. Àáfà fake torí owó tó fẹ́ gbà. Ẹ̀yin èèyàn mi, ẹ máa bá mi ká lọ láti 2016 to 2021. 2021 ni wọ́n ṣe program yìí o, káwọn wèrè tó tún gbé jáde lánàá nǹkan tó gbé jáde o. Ṣùgbọ́n 2016 ni lady yìí ti lóun ti dáfá. 2016 ìyá yìí ti dáfá tí wọ́n ti sọ fún wípé babaláwo ni ọkọ ẹ̀. Ṣé ti understand? Ẹ ti rí manipulations. Ẹni tó dẹ̀ dáfá fún tó sọ fún pé babaláwo ni ọkọ ẹ̀ yẹ, kò ń ṣe máà tí wọ́n wá tó yẹ kí tí wọ́n gbé wá sórí tí tó fẹ́ borúkọ ẹ̀ jẹ́ yìí tí ó jẹ́ babaláwo yìí, kò ń ṣe máà yẹ o. Ọ̀tọ̀ lẹni tó dáfá fún ní 2016 o. Ẹ máa bá lọ.
Ṣé wá láti abroad wà dáfà yẹn?
Rárá, abroad mo wà.
Inú group fáyẹn náà lẹ́yìn wà tẹ́ fún ní kán bá yín dáfà.
Bẹ́ẹ̀.
Wọn àwọn sọ pé ìyàwó fá ni yín.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé bí ẹlẹ́yìn bí olókè ilẹ̀ ní fáámù ni?
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Ṣé mo lè sọ̀rọ̀ sá?
Ẹ má ti sọ̀rọ̀.
Ọ̀ ní jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀. Babaláwo yẹn fẹ́ clear statement tí Oríyọmí Hamzat sọ ni ẹ má ti sọ̀rọ̀. Ọ̀ ní jẹ́ kí wọ́n sọ̀rọ̀ because èyí tó bá pè wọn, òun ni wọ́n máa jẹ́ kí ni wọ́n máa gbé wá sí gbogbo ojú aráyé. Ẹ máa gbọ́ lọ.
Kò sẹ́ni other person nínú group yẹn tẹ́ ẹ lè fẹ́ tí ò sí Nàìjíríà àbí tó jẹ́ pé ó wà l'abroad yẹn? Ìgbà tí pé Ifá nìkan fẹ́ babaláwo ni, kò sọ pé ẹnì kò sì sọ pé ó wà Nàìjíríà.
Kí ló kàn yín, Oríyọmí Hamzat? Kí ni nǹkan tó kàn ẹ̀yin nípa ẹni tí ẹni lady yìí fẹ́ fẹ́? Kí ló kàn yín? Bí mi ṣe wà yìí sìn, my own policy lè jẹ́ wípé èmi ò lè fẹ́yàn tó jẹ́ wípé ó wà lọ́nà jíjìn. Mi ò lè ṣe long distance relationship. Fine, èmi nìyẹn. Nǹkan tèmi like, èyí wù mí kò wù ẹ́. So tó bá jẹ́ wípé woman yẹn ó fi pé nǹkan tóun lè ṣe, so what's the big deal? And you don't even know any of their plans. You don't know their plans. Ẹ wá ń sọ wípé ẹ wá rí babaláwo nínú gbogbo kinní just to paint, torí pé wọ́n fẹ́ paint bàbá yìí wípé ó fi oògùn fẹ́. Ṣó ti yé yín? Torí pé wọ́n fẹ́ paint bàbá yìí pé oògùn ni wọ́n fi fẹ́ lady yìí. Òun ni gbogbo question bú tí wọ́n ń béèrè yìí o. Òun ni gbogbo question rádaràda tí wọ́n ń béèrè yìí o. Ẹ máa gbọ́.
Babaláwo yẹn tó wà l'abroad pẹ̀lú yín.
Anybody tó jẹ́ babaláwo ní London.
Ẹ fi pé ẹ rò pé normal lẹ́sìn wáyé.
Yeah, mo normal, I'm fine.
Ọ̀tọ̀ ní táwọn èèyàn mọ̀ pé.
Kí ló kàn yín pẹ̀lú àwọn èèyàn?
Láàrin mi àti yín.
Kí ni nǹkan tó kàn yín pẹ̀lú nǹkan táwọn èèyàn máa pè é? Because ẹni tó wọ bàtà ló mọ ibi tí bàtà ti ń ta lẹ́sẹ̀. Ẹni tó wà nílé ọkọ ló mọ nǹkan tójú òun ń rí nílé ọkọ. Àwọn parent ẹ̀gbọ́n ò ní bá débẹ̀. There was a story that went viral. Ẹ̀yin tẹ́ bá mọ̀, tí n bá ti ń sọ, ẹ ti mọ̀. This lady and her husband, both of them are late now. They used to be Redeemed Christian Church of God member. Ọkọ lady yìí ṣáà máa ń lù ó, máa ń maltreat ẹ ní, ó máa ń maltreat, ó máa ń maltreat, ó máa ń maltreat, ó máa ń nà. Lady yìí ó sú. Lady yìí bá kó lọ sọ́dọ̀ àwọn parents ẹ̀. Ó bá ní à pé òun ò lè ṣe mọ́, òun ò lè ṣe, òun ò ṣe mọ́ o, pé ọkọ òun máa ń lù òun o, ọkọ òun máa ń ṣe gbọ́ṣẹ́ o. A ní à àwọn parents ẹ̀ bá ní láyé o, lórúkọ Jésù, à ò lè kó, ò lè wá di dálé mọ́ṣú o, lórúkọ Jésù, wàá padà sílé ọkọ ẹni o, lórúkọ Jésù, ò ní kó wá sílé wa padà o. Bí lady ṣe bọ́ṣà ṣe force lady, ó ṣe padà sílé ọkọ yẹn nìyẹn. To cut the long story short, ọkọ yẹn ló lu lady yẹn pa.
Máa yẹ òun ló pa lady yẹ. At the end of the day, ìgbà tí wọ́n wá gbé lọ sí court, tí wọ́n lọ tọ́bọ̀ tọ́ lọ tọ́bọ̀ for years, wọ́n wà lẹ́nu ẹ̀, wọ́n ní pé kí wọ́n lọ pa máa yẹ by hanging ni. Ìdájọ́ tó padà dá fún ọkọ nìyẹn. So ọkọ àtìyàwó sì, àwọn méjèèjì ti kú, wọ́n wá fi àwọn mọ́lẹ̀, ọmọ wa di aláìní bàbá, aláìní ìyá, in the name of lórúkọ Jésù, lórúkọ Jésù. I don't know why people don't use their brain, tí wọ́n ti jẹ́ kí ẹ̀sìn àjòjì kó bà ọpọlọ wọn jẹ́, kó bà thinking faculty wọn jẹ́. Recently la ṣe ń ráwọn pásítọ̀ tí wọ́n wá ń jáde láyé ìsinsìn tí wọ́n sọ wípé tó bá ti fẹ́ kú sílé ọkọ, tètè kúrò. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n máa ń sọ fún wa ni pé God hates divorce. Wọ́n ní ẹ gbọ́dọ̀ divorce. Àwọn èèyàn wá ní kúrò níbi tí wọ́n ti ń jẹ̀yà, wọ́n wá máa kú síbẹ̀ in the name of pé God hate divorce. Ẹ wá máa fi ẹ̀mí àwọn èèyàn, ẹ máa fi wéwu.
Àwọn èèyàn lè máa ro nǹkan mi. Ó rí bákan ni, as in, ó rí bákan. Ìwálé yìí yọ sọ bàbá yìí lẹ́nu. Àwọn èèyàn lè máa rò pé wọ́n fà yín wálé ni.
Ẹ̀yin náà wà lára àwọn tó wà, ẹ̀yin náà wà lára àwọn tó rò bẹ́ẹ̀. Oríyọmí Hamzat, ẹ wà lára àwọn tó rò bẹ́ẹ̀, torí gbogbo question tẹ́ ń béèrè, ó ti ṣó wípé nǹkan tẹ́ ń rò nìyẹn, àtẹ̀yí tẹ́ sì tún máa sọ. Ẹ̀yin èèyàn, ẹ máa gbọ́ lọ.
Bẹ́ẹ̀ sì ni, àbí? Ẹ fẹ́ sọ̀rọ̀?
Nípa question ẹ béèrè pé
Ẹ kà tí ẹ sọ fún wa.
Ṣé ti rí?
Reason tí
Èyí tó bá fẹ́ kó sọ ló máa sọ.
Obìnrin kó máa bá àwọn ẹbí ẹ lọ. Wọ́n ló ní rúurú ni wọ́n fi ṣegún, àrà mẹ́rìírí yọ wọ́n fi ṣe lé.
Ṣé ń gbọ́?
Mẹ́rìírí ata ni wọ́n fi ṣe iye àkàlà.
Ṣé ti gbọ́?
Ni wọ́n nítorí ìjà òrìṣà. Ẹ ṣe jẹ́ akúkú fẹyẹ burúkú lẹ́kọ̀ọ́ máa bá tiẹ̀ lọ.
Ṣé ti gbọ́?
Ní ká jẹyẹ ni. Nígbà tọ́rọ̀ yìí ti di kàyà tó di họ́wùhọ́wù, tó dẹ̀ jẹ́ pé ẹ̀yin mọ̀ bẹ́ẹ̀ ṣe ṣe tẹ́ wálé láti bí ó ti wá, ẹ̀ ṣe yọ̀ǹda ẹ̀ kó máa báwọn èèyàn ẹ̀ lọ, because bí ṣe ń sọ̀rọ̀ yìí tí wọ́n ní bí ṣe ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ yàtọ̀ sí bí ṣe ń sọ nísìn. Ẹ̀yin ni ó sọ lẹ́nu, ẹ̀yin ni ó sọ lẹ́nu. Òun ló tó lòun wà òkè, yóò lòun wà òkè ni. Ẹni tó bá sún mẹ́ni tí nǹkan bá ń ṣe ní máa ń mọ̀.
Ṣé ti rí? Torí pé ó kúrò ní ìsìláàmù, ó gba ti fá, òun ni kò wá òkè o. Ṣé ti rí báyìí? Torí pé ẹni ẹlẹ́ni ó kúrò nínú ẹ̀sìn àjòjì, ẹ̀sìn akónilẹ́rú ọpọlọ, ẹ̀sìn àjòjì tí wọ́n mú wá fún wa láti ìlú òkèèrè, ẹ̀sìn tó bà ilẹ̀ Nàìjíríà jẹ́, òun àwọn méjèèjì, ẹ̀sìn burúkú méjèèjì tó bà yé àwọn ọmọ Nàìjíríà jẹ́ dèní, tó jẹ́ wípé wọn ò lè fi ọpọlọ wọn ronú, wọn ò lè ronú fúnra wọn mọ́, tó jẹ́ pé àwọn pásítọ̀ àti ìmáàmù àti ṣèyíkì. Ok màmá, tẹ bá ti ready láti sọ̀rọ̀, màmá, mo ti rí yín, ẹ káàbọ̀ mà. Tẹ bá ti ready láti sọ̀rọ̀, ẹ jẹ́ mọ̀, máa pè yín direct lórí the other Nigeria number, máa pè yín bẹ́ẹ̀. Torí pé ẹ jẹ́ káwọn èèyàn máa fi ọpọlọ wọn ro. Love and like, love and like. Ó dà ìpọ́ ti fẹ́ flag ẹ̀ ní. Ẹni yìí wá jí padà, ó wá bẹ̀rẹ̀ sí ní fi ọpọlọ ẹ̀ ronú fúnra rẹ̀, wá ló ti yẹ wá ní nǹkan ṣe. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé oníṣẹ̀ṣe ni, ó wá kúrò nínú ìṣẹ̀ṣe, bí irú fíìmù tẹ act pẹ̀lú ìyá ọlọ́ṣun tó di ìyá oníkùránì, ìyá ọlọ́ṣun tó di ìyá oníkùránì, ìyá tó jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó máa dress elegantly, ó look so free, ó look so relax, ó wá di ẹni tó ti ń gbé nìkọ́ọ̀bù àbí kíní wèrè tẹ́ ń pè, kílẹ̀ ń pè, jìjáàbù sórí ńsìn. Ìyá yẹn wá dàbí èèyàn tó wà nínú prison nísìn. Ìyá yẹn wá wà lẹ́yìn, ó dàbí èèyàn tó ah, Ọlọ́run, irú yẹn sìn ẹ̀ ní sọ fún wa pé ọpọlọ ìyá ọlọ́ṣun, pé ìyá oníkùránì, ẹ̀ ní sọ pé ọpọlọ ẹ̀ ò ṣiṣẹ́ mọ́, àbí Mr. Oríyọmí Hamzat? Irú fíìmù táwọn family yín tí wọ́n act fún wa nígbà Tani Ọlọ́run, tí ẹ sọ ìyá ọlọ́ṣun, tẹ sọ di ìyá oníkùránì, ẹ ní sọ wípé ọpọlọ ìyá oníkùránì ò ṣiṣẹ́ mọ́ o.
Torí pé ẹ successfully, bóyá ẹ plan, bóyá wọ́n plan ẹ ní o, àmọ́ o, but ẹ ní sọ pé ọpọlọ ò ṣiṣẹ́ mọ́, torí pé èèyàn wá sọ pé òun ò ṣẹ̀sìn àjòjì mọ́, òun padà sí ẹ̀sìn bàbá bàbá ńlá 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 bàbá òun. Ẹ wá ní pé ẹ wọ́n ní bó ṣe ń sọ̀rọ̀ ẹ bíi pé nǹkan kan ń ṣe.
Babaláwo mímọ́ ni mo máa wo sí.
Ẹ̀yin jẹ̀bi.
Babaláwo gan, àwa mùsùlùmí àti kìrìsìtẹ́nì gan nígbàgbọ́ pé àwa gan tá à ń kọ́ lọ́hùn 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 tá a gbẹ́sìn ti bí wá pé ẹ̀yin Ẹ máa ṣe mímọ́ lọ́pọ̀lọpọ̀.
Àti ẹ̀dúpẹ́. Aládúpẹ́, ẹ ṣe adúpẹ́ pé ẹ mọ̀ pé wọ́n gbé wá fún yín ni. Adúpẹ́ wípé wọ́n import ẹ̀sìn yẹn, wọ́n import ẹ̀ wá fún wa. Adúpẹ́ yín fún, adúpẹ́ pé ẹ̀yin fúnra yín mọ̀. Adúpẹ́ pé ìgbà tẹ́ lọ sí Mẹ́kà lọ́jọ́ kìíní àná, Mr Oríyọmí Hamzat, adúpẹ́ pé tiẹ̀ wálé, ẹ wá sòótọ́, ẹ wá sọ gbogbo ìyà tójú yín rí tó ń fa àwọn èèyàn yín, tí wọ́n ìyà tí wọ́n fi àwọn èèyàn yín jẹ ń bẹ̀. Adúpẹ́ pé ẹ wá sọ. Ṣùgbọ́n torí wípé ẹ lè ever jẹ́ kí àwọn èèyàn tẹ́ ẹ ti kó ní ẹrú ọpọlọ tí wọ́n ti wà l'under bondage ẹ̀sìn yẹn, ẹ̀yin fúnra yín ò lè jáde kúrò nínú ẹ̀sìn náà, because ẹ ti mọ̀ pé tírú yín bá fi lè jáde kúrò nínú ẹ̀sìn Islam, tẹ́ bá sọ pé ẹ̀sìn Islam, ẹ mọ adúrú èrò tó máa follow yín. Ẹ lè wá sọ fún wọn wípé kí là ń bá ká, kí là ń wá kiri, kí ni nǹkan tá à ń wá kiri pẹ̀lú oríṣiríṣi nǹkan tójú yín rí ní ilẹ̀ Àràbù, ibi tí wọ́n ti gbé ẹ̀sìn Islam wá fún yín. Adúpẹ́ pé ẹ wálé, ẹ wá sọ fún wa nǹkan tójú yín rí, ṣùgbọ́n ẹ lè sọ fáwọn èèyàn yín because ẹ̀yin ló ń dúró dè, irú yín ni wọ́n ń dúró dè. But ẹ lè jáde kẹ wá sọ, torí pé ẹ ti mọ̀ wípé tẹ bá ti sọ pé ah, ìpè pẹ̀lú kan tójú mi rí, èmi ò tẹ rò pé mo fẹ́ ṣe Islam, kí là ń wá ká, kí ló wà, kí là ń wá ká tí ò sí ń lu wa. Ẹ lè sọ because ẹ mọ̀ pé tẹ bá ti sọ báyìí, ẹ máa liberate a lot of people. Ẹ ilé kéwu yín tọ́lẹ̀ níyẹ, ẹ close yẹ, ẹ continue.
Kí ni ẹ lè ṣe láti wẹ àtẹ̀yìn àti àwọn awo tó kù mọ́?
Wọ́n ti pé sọ fún mi pé wọ́n ti wá wọ́n ti
Wọ́n tún ti gé o, ẹ náà ti pọ́ ti gé.
Ní London gan. Tí a bá wá, mo sì tún repeat ọ̀rọ̀ yẹn lónìí iṣẹ́. Inú mi dùn pé orí afẹ́fẹ́ la wà. Gbogbo àwọn béèyàn bá mọ nǹkan fi pamọ́, kó rántí ẹni tó mọ̀ wá. Tí wọ́n bá tẹ̀sí mọ nǹkan dè, kó rántí ẹni tí ó mọ̀ tú. Èmi ò lẹ́nu wàhálà. Tá a bá rẹni tó bá mọ̀ pé ogun tó òun bó bá gbà òun ó fún, bóyá nílànà ti àáfàá ni o àbí ti babaláwo ni o.
Òfúùtù fẹ́ẹ̀ tẹ̀ ní Kùránì wọn. Tó bá jẹ́ wípé Kùránì wọn ń ṣiṣẹ́, mo tún challenge yín, tó bá jẹ́ wípé Kùránì yín ń ṣiṣẹ́, tó bá ń ṣe òfúùtù fẹ́ tẹ̀, ó yẹ kí kò yẹ kí gbé ètò yìí wá sórí Yomi Hamzat. Ìgbà tẹ́ ti rí wípé ọmọ yín, tẹ́ ti rí pé ọmọ yín ti kúrò nínú ẹ̀sìn àjòjì o, ó ti padà sẹ́sìn àwọn baba ńlá bàbá ẹ̀ o, ìgbà yẹn ló yẹ kẹ́ ti lọ jókòó Kùránì. Ó yẹ kẹ́ jókòó Kùránì, kẹ́ wá máa fa sẹ̀sùn bí kẹ́ wá máa fọ oríṣiríṣi àyà pé kó mú ọmọ yín padà. Ṣó ti yé yín? Ó yẹ kẹ́ wá máa foríṣiríṣi àyà, kẹ́ wá jókòó sórí ẹní tẹ́ máa ń jókòó sí yẹ, kẹ́ wá máa fà á, kẹ́ máa fà á, kẹ́ máa ní ó yá, ọmọ yìí, padà padà wá sí Ìsìláàmù, wá bẹ̀rẹ̀ sí ní lo ìjáàbù ẹ padà. Ìyá tó ń sọ yìí, ìyá Títílayọ̀, tẹ́ bá lọ wo péjì wọn, kódà wọ́n gbé síbẹ̀ ní Títílayọ̀ Àpẹ̀tẹ̀bí, wọ́n gbé síbẹ̀ clean ni. Ìyá yẹn sì ń ṣe ìṣẹ̀ṣe títí di ọ̀la bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Kódà ìyá jẹ́ kí òkútú láwọn rí wọn recently pé white white ló máa ń sábà wọ̀.
Àwọn fẹ́ ṣiṣẹ́ lórí títí, mo yọ̀ǹda ps ok já ṣe ní tèrè láti fi proof pé ya èmi ń bá lọ́wọ́ àwọn tó bí mi o. Kódà ìyàwó ilé mi kò tẹ́wọ́ sí mi pé ya èèyàn fún ní nǹkan ló báyìí rí. Mi ì ọ̀yàwó àwọn ọmọ mi gan-an wọn fọ́sẹ̀ mo fi wẹ̀, wọn fi wẹ̀ rí. Ibi tí orí bá dání sí làgbé lọ́rọ̀ tèmi. Mi fa ọ̀rọ̀ mọ́pọ̀ ọmọ tí pàkọ́. Tábà rẹni tó bá ní anything láti ṣe pé títí o, àwọn ní láti tú lẹ́bi tí wọ́n dè mọ́ o, I'm good and fine. Ṣùgbọ́n mi, ọwọ́ mi ló kéré.
Ah, babaláwo.
Wọ́n tún ti gé o, wọ́n ti gé.
Ẹ dúró ná, tí wọ́n á jẹ́ pé ẹ fà wálé, ẹ̀ sì wàá bọ́ sójú ayé ibi tí ẹ ti mọ̀ pé bẹ́ẹ̀ ṣe máa wo dé, àwọn kan mọ̀ jù yín lọ. Ẹ wàá máa fọwọ́ gbáyà pé èmi mo fà wálé, ta ni ó mú mi sí i?
Bàgbàlagbà ṣe sọ̀rọ̀ náà lẹ sọ̀rọ̀ yìí.
Ẹnìkan sọ pé Oríyọmí Hamzat never talk of Tani Olohun. A ṣe wá Oríyọmí, so you expect him? Àwọn family ẹ̀ ló mú Tani Olohun, àwọn family ẹ̀ ló ń bá Tani Olohun fà náà. He will never talk about him láíláí. Ibo ló ti fẹ́ talk about Tani Olohun? Ẹ gbàgbé èrò páwọ̀ mọ bó ṣe ń lọ ni, àwa mọ bó ṣe ń lọ náà. Wọ́n wá ń sọ pé bàbá yìí pé ẹ tó bá jẹ́ wípé ẹ̀yin náà lẹ fà wálé, tó bá jẹ́ pé ẹ̀yin lẹ ṣe gbẹ̀yin lẹ ṣàrà ẹ̀ ní wá sọ fún wa pé ẹ̀yin kọ́ lẹ fà wálé. Òkè a mọ̀ wípé tó bá jẹ́ wípé bàbá yìí náà ló fi oògùn fà wálé, àbí kò ní wá sọ fún yín pé òun ni òun fà wálé? Okay, now tí ẹni ẹlẹ́ni tó dẹ̀ jẹ́ wípé òun kọ́ ló fà wálé, ẹ jọ̀ọ́, ṣé kó wá sọ fún yín pé òun lòun fà wálé ni? Because ọ̀rọ̀ yín ò yé mi, Mr. Oríyọmí Hamzat, ọ̀rọ̀ yín ò yé mi. Ṣé kí ẹni yẹ kó wá fi ẹnu ara ẹ̀ wá sọ wípé èmi mo fà wálé láti satisfy ẹ̀yin àtàwọn ará ìsìláàmù yín? Ṣé nǹkan tẹ́ ń sọ nìyẹn? Ẹni ẹlẹ́ni sọ pé òun kọ́ lòun fà wálé, ó tún challenge yín. Àtó bá jẹ́ pé mi ni yín ni, ojú máa tì mí o. Pẹ̀lú ìsìláàmù tí mo gbé sọ́wọ́, ojú máa tì mí. Ó challenge yín, ó ní tẹ́ bá mọ àáfàá, tó bá jẹ́ ìlànà àáfàá ni, ó tún ní tẹ́ bá tún mọ babaláwo míì, kọ́ wá yẹ̀wò, kọ́ wá wò bóyá òun lòun ṣe nǹkan kan sí ẹgbẹ́ wọn wá, òun ready, ọwọ́ òun funfun nẹ́nẹ́ ni. Ẹ̀yin wá ẹ wá rí ọ̀rọ̀ sọ sí nǹkan tẹ́ni ẹlẹ́ni yẹn sọ. Ẹ wá sọ wípé ẹ tó bá jẹ́ òun náà ló fà wálé, kò ní wá sọ pé òun ẹ bá sọ pé kó máa sọ pé òun lòun fà wálé nígbà tóun kọ tó yẹ pé ẹni ẹlẹ́ni kò ṣe nǹkan kan fún.
Kódà bó rí bẹ́ẹ̀, ẹ gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀, torí pé ẹ mọ̀ pé afẹ́fẹ́ ń gbọ́ wa káàkiri àgbáyé. Ṣùgbọ́n káwálẹ̀ ẹ̀fà wálé kó gbé òfin fólóhùn káwọ̀ tán lọ́rùn.
Ẹ káàbọ̀, bàbá mi.
Ẹ ṣe lórí
Sàlámì Wálé, ẹ káàbọ̀ sà.
Ṣé kí n máa sọ̀rọ̀ nìṣó?
Ẹ sọ̀rọ̀ sọ.
Mi ò sọ pé mo di títí mọ́ bì kan láti mọ pé kó mọ̀ lọ, ṣùgbọ́n nígbà tí nìbàdàn lónìí, ọ̀dọ̀ mi ló wà. Mo jẹ́ ti gbé lọ sọ́dọ̀ ẹni tó jẹ́ bí ẹ̀gbọ́n mọ́ mi rẹ̀ lẹ́kọ̀ọ́. Nígbà tó dé, ẹni tá a bá ń sọ pé ọ̀sẹ̀ 3 ní kankan kan, the following week tó dé, mo gbé lọ sọ́dọ̀ wọn mi ẹ̀.
Ṣé ti gbọ́?
Lọ́dọ̀ ẹni tó jẹ́ ẹ̀gbọ́n mọ́
Ṣé ti gbọ́? Irọ́, irọ́. Àáfà oní agent, àáfà agent tí wọ́n háyà, tí wọ́n employ, tí wọ́n rent pé kó wá ṣe ẹ̀gbọ́n ìyá wa Títílayọ̀. Ṣé ti gbọ́ nǹkan tí babaláwo yìí sọ? Ìṣojú ẹ̀ ló dẹ̀ ṣe ń sọ. Ó ní the following week tó dé sí ọ̀dọ̀ òun lòun ti gbé lọ sọ́dọ̀ àǹtí ẹ̀ tó wà lẹ́kọ̀ọ́. Ó gbé lọ síbẹ̀, ó já sílẹ̀ níbẹ̀. Ó ní the following week. Tó bá jẹ́ wípé máa yìí fẹ́ camp ẹ̀ ni, ṣé ó máa gbé lọ sọ́dọ̀ àǹtí ẹ̀ lẹ́kọ̀ọ́? As a matter of fact, àtúgbọ́ gan wípé àǹtí èyí gan tún sọ wípé bóyá àǹtí ẹ̀ ní, bóyá mummy ẹ̀ ní, pé à ẹ fi Títílayọ̀ sílẹ̀, ẹ fi lady yìí sílẹ̀. Anything tó bá ń ṣe, ó máa ń ṣe 100% ni. Ìwọ tó bá mu wọnú ẹ̀gànsẹ̀, ó tún máa lọ wá ìmọ̀ gan ju ìwọ tó mú lọ. Nígbà ìgbà tó ń ṣe Kristẹni, bó ṣe ń ṣe nìyẹn. Ìgbà tó wọ Islam, bó ṣe ń ṣe nìyẹn. Ẹ̀yin wá wá síbí báyìí, wá ń ṣe propaganda ṣe.
The following week tó délé mi gbé lọ síbẹ̀.
2 weeks.
Ó tún ti ṣe ti rí, ó tún ti di 2 weeks. Ẹgbọ́n tí àfa yẹn sọ pé 2 weeks, ẹ mọ̀ pé ó kọ́kọ́ parọ́ pé 3 weeks ni. Now tí màá yẹn wá ń já irọ́ ẹ̀ pé the following week, ó wá tún sọ di 2 weeks. Ṣé ti gbọ́ báyìí? But máa babaláwo yìí dúró lórí ọ̀rọ̀ ẹ̀. Ó ní the following week, ó ní ẹ̀sìn bẹ́ẹ̀ náà, ó ní ẹ̀kúkú sí ń bẹ̀ ńgbà tí mo gbé lọ. Kẹ máa wo àwọn people yìí, irọ́ ti ba ilé ayé wọn jẹ́, wọ́n ti fi irọ́ ba ayé wọn jẹ́.
Òun ló jẹ́ ti jókòó yẹn ni mo ti gbé lọ síbẹ̀. Even nǹkan yíjọ́ yẹn tí mo gbé lọ sí Èkó wa, mo padà sí Ìbàdàn ní around 12 past 12 lóru. Mo padà wọ Ìbàdàn. Èmi ò ní sùn Èkó títí fara máwọn ènìyàn rẹ o. So ibẹ̀ yẹn ló lóun kúrò ń bẹ̀, òun lọ sọ́dọ̀ sísítà òun bó ṣe rìn lẹ́kọ̀ọ́ kò yé mi. Nǹkan tí mo máa ń sọ ni pé mi ò sọ pé mi ò fi títí sílẹ̀. In fact, mo lè sọ pé bóyá ẹ dandan, mi ò sọ pé mo lè dàgbà kí n bẹ mo kúkú. Obìnrin, ẹja pọ̀ nínú omi sà.
Good.
Àwọn ẹja gan níbẹ̀ lódò, ó ti pọ̀jù àwọn ẹpẹja gan lọ. Sọ ọlọ́mọ dà wá láàmú, obìnrin pọ̀ láyé. Ṣùgbọ́n tó ṣe wà tí màmá ṣe ẹ̀fà títí léèyàn lọ́wọ́, mi ò lè fà lẹ́ni tó jókòó lọ́wọ́ torí pé mi ò mass family wọn. Afá yìí tápà ni, títí ìkálẹ̀ lóńdó ni, kò jọra wọn.
Thank God, gbà ẹbí wọn lé wọn ní Kwara làwọn. So àárín yẹn ni.
Ṣé ti gbọ́? Ṣé ti gbọ́ nǹkan tí wọ́n sọ? Tápà, wọ́n ní tápà làfà. Ó wá ń claim pé ìwọ ni ẹ̀gbọ́n èèyàn tó wà láti ẹ̀ jẹ́ family ọ̀rẹ́ ń ta. Padà mọ̀ from our investigation láti padà mọ̀ wípé agent ní yín, àfà, pé wọ́n sanwó fún yín ni, wọ́n sanwó fún yín kẹ́ wá act ni. Ẹ̀yin àfà onírọ́ tó wó tẹ́ bá ti rówó, ayé yín ti bàjẹ́.
Document tí ọjọ́ báàkì gbogbo wa, tí mi ò sign, tí àwọn ò sign, títí tí náà ò sign pé yes, okay o, àmú wọn lọ. Without that, mi ò kàn lè fà á lẹ̀ casually, sir, because if anything happen to her, ọrùn mi ni ó wà.
Ẹ ta ló fà lẹ́yìn lọ́wọ́ tẹ́lẹ̀ tó fi wà lọ́rùn tẹ̀yìn?
Ṣé ti gbọ́?
Pàdé ẹ̀ ní Kútọ́nù.
Ṣe ti gbọ́? Ṣe ti gbọ́ question tí Oríyọmí Hamzat, ṣe ti gbọ́ question tí Oríyọmí Hamzat tí wọ́n ń béèrè lọ́wọ́ wọn? Wọ́n ní ta ló fà á? Ẹ jọ, nígbà tí lady yìí tó wá láti abroad tó lọ, tí máa yìí tó wá jẹ́ máa yìí ló lọ pick ẹ̀ ní Kútọ́nù, àbí èèyàn mélòó ló mọ̀ ń gbà yẹ? Kò sí anybody tó mọ̀. Nísìnyí tí wàá gbé wá sórí ayélujára, àbí? Now ẹ wá ní pé kí máa yẹ kó release ẹ̀. Máa yẹ dẹ̀ sọ fún yín pé kó òun ò mọ bàbá fake àfà ejinana bàbó, pé òun ò mọ̀ rí, pé òun ò mọ̀ as family ẹ̀. Ẹ̀yin wá ẹ wá ń béèrè question pé ẹ ìgbà tí ẹ tẹ́yìn tó dé sọ́dọ̀ yín, ta ló fà á lé yín lọ́wọ́? Ṣó jẹ́ ọmọ ọwọ́ ni? Ìsìn tí gbogbo kí tó ti wá lọ viral, tẹ́ ti gbé sórí kinní, ẹ wá ní kẹ́ni ẹlẹ́ni kó má lo brain ẹ̀, because ó ti kúrò lórí private issue sí, ó ti di public issue. And that babalawo did the right thing pé kóhun tó fà lé anybody lọ́wọ́ o, àbí k'anybody tó mú kúrò, because ọ̀dọ̀ òun ló wà, àbí? Ẹ̀hẹ́n, ẹ jẹ́ ká kọ nǹkan, ká kọ̀wé sílẹ̀. Ẹ wá ń béèrè béèrè rádaràda. Ẹ ṣe, bàbá mi Abíọ́dún, torí ìbéèrè rádaràda ni.
Ẹbí ò lọ pàdé, ara ò lè pàdé ẹ, ó dẹ̀ ní kó má wálé.
Ìtajà ń gbélé.
That is number one. Ó ń sọ ń sìn pé òun ò fẹ́ Títí, Títí ló fẹ́ òun ti pa.
Tipátipá.
Ẹjọ́, níbo lẹ ti gbọ́ lẹ́nu àfa, ibo lẹ ti gbọ́ lẹ́nu babaláwo yìí wípé Títí ló fẹ́ òun tipátipá? Kẹ máa gbọ́rọ̀. Nígbà tí babaláwo yẹn sọ̀rọ̀, ṣé yìí gbọ́ bí tó ti sọ pé Títí ló fẹ́ òun tipátipá, òun ò fẹ́ Títí? Ṣe rí i pé ló ti ba ayé wọn jà ní àláwù wọn gan? Onírọ́ ni Muhammadu, wọn champion ni nínú irọ́. So ọ̀rọ̀ títí wọn kò lè jọ èmi lójú. Ṣe ti gbọ́? Ṣe ti gbọ́ igbó irọ́ ojúkorojú? Gbogbo wa là ń gbọ́ kínní àgbọ́ bí tó ti sọ pé Títí ló fẹ́ òun tipátipá. Ó ní ẹ̀ ń sọ ẹ àwọn family ò lọ pàdé ẹ̀. Tí bá ń bọ̀ wá sí Nàìjíríà sìn, tí mo bá ń bọ̀ wá sí Nàìjíríà, tí mi ò pè kankan nínú family mi, torí pé orí yín ò pé, ẹ̀ lọ́pọlọ. Tí bá ń bọ̀ wá sí Nàìjíríà sìn, tí mi ò pè kankan nínú family member mi, tí mo kàn pé ọ̀rẹ́ mi kan pé à mò ń bọ̀ wá Nàìjíríà o, wá bá mi ní so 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 place, wá gbé mi o, ṣé family mi máa mọ̀? So nǹkan táwọn family mi ò mọ̀, so báwo ni ó ṣe máa wá jẹ́ family mi ló máa wá pàdé mi? Bóyá tí babaláwo yìí gan tí ò bá gbé lady yìí lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n mọ́mì ẹ̀ lẹ́kọ̀ọ́, bóyá wọ́n lè má mọ̀ gan pé ó wà Nàìjíríà. Ẹ wá manipulate irọ́.
Number three, ṣe orí afẹ́fẹ́ la wà, a lè máa bu ni tí a bá gbó gbogbo ẹ̀. Ṣẹlẹ̀ ẹni tó ń sọ̀rọ̀ yìí, ẹ̀jẹ̀ àdé síbẹ̀. A kàn bẹ́ẹ̀ tá a bá fi gbogbo details tó fi ń send nǹkan lọ́hùn, kí n ṣe kéré mi owó. Tá a bá rò bó ṣe wà yìí, tá a bá fi allegation pé ok, ó scam ọmọ wa, tá a bá fi kàn án, wàláyà right tí ọkọ tí ń wà surprise pé tálẹ́ni tó ń send owó sí báyìí, tó fẹ́ búra pé òun kó send owó sọ aláìmọye.
Ṣé ti rí? Ṣé ti rí sìn? Ẹ ti rí pé ó ti, that is the plan láti bà babaláwo yìí jẹ́. Ó ní ó ń send owó, ó ní tó ṣó fẹ́ búra pé kò send owó ni. Ṣé ti rí? Torí pé wọ́n ti wo oríṣiríṣi ways láti ṣe kinní ọ̀rí, ó wá fẹ́ gbàbẹ̀yẹ wá. Now, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ oníṣẹ̀ṣe, tẹ́ wà l'abroad, tẹ́ ní àwọn babaláwo ní Nàìjíríà, àbí tẹ́ bá pe babaláwo, tí babaláwo bá bá yín dáfá, ẹ jọ̀ọ́, Ṣé babaláwo ò ní sọ pé òkè, nǹkan báyìí, nǹkan báyìí lẹ máa rà, nǹkan báyìí, nǹkan báyìí lẹ máa rà? Ṣé kò ní rúbọ? Àbí owó babaláwo yẹn ló máa fi lọ? At least wọn ṣáà tí ì fẹ́ra wọn, wọn tí ì fẹ́ra wọn délé tàbá sọ wípé òkè o, wọ́n ti di ọkọ àtìyàwó o, pé ó yẹ kọjọ máa yọ síra wọn àbí something like that. Wọn tí ì fẹ́ra wọn. So what do you mean by pé wọ́n scam ọmọ yín? What do you mean by pé wọ́n scam ọmọ yín? Ẹ kò ṣáà fẹ́ bá ṣẹ̀ṣẹ̀ jẹ́, ẹ fẹ́ bà fá jẹ́, ẹ fẹ́ borúkọ ẹni ẹlẹ́ni jẹ́. Tó bá dáfá fún, tífá bá sọ pé nǹkan báyìí, nǹkan báyìí ló máa fi ṣe àwa nínú ìṣẹ̀ṣe ẹlẹ́sìn. Ìtorí ẹ̀, the next show I'm going to do is about consultation. Gbogbo yín tẹ́ lọ sí wá gba ẹ no, wá gba yẹ̀ ò lọ, ìgbàlà ọ̀fẹ́ là mú wá tí Jésù fẹ́ jẹrẹ̀ ṣe, ìgbàlà ọ̀fẹ́ là mú wá o, ẹ wá gba ìgbàlà ọ̀fẹ́ o. Wọ́n scam yín pẹ̀lú orin yẹn, àbí? Ìgbà tẹ́ ẹ dé inú ìgbàlà ọ̀fẹ́ tán, ibẹ̀ lẹ ti mọ̀ wípé ẹ sanwó ọrẹ, ẹ sanwó tithe oṣooṣù, àbí anytime tẹ́ bá ti make ẹni owó, ẹ dá sí 10 gógógógógó, ẹ dá sí 10, àbí? Ìgbà yẹn lẹ máa mọ̀, àbí? Ìgbà yẹn lẹ wá mọ̀ wípé owó kọ́lé wà, owó gbá wà, owó àwo wà. Ọpọlọ yín ò sọ fún yín wípé kò ń ṣègbàlà ọ̀fẹ́ mọ́ ń gbà yẹn. Ẹ wá ṣe gbogbo yẹn náà, ẹ ṣe fún àìmọye ọdún o, ẹ ṣe fún àìmọye ọdún o, ẹ rí yàtọ̀. Ayé yìí wá ń da sí, ká má sọ míì. Nígbà yẹn ẹ wá ronú, àbáwọn irúnmọlẹ̀ yín wá kó sí yín lórí, ẹ wá bẹ̀rẹ̀ sí ní ronú bí èèyàn gidi, ẹ wá padà sí ṣẹ̀ṣẹ̀ yín. Ẹ jọ, kò sí gbàlà ọ̀fẹ́ nínú ìṣẹ̀ṣe. Ṣó ti yé yín? Ìgbà àwọn babaláwo ò ní parọ́ fún yín pé ẹ wá gba ìgbàlà ọ̀fẹ́. Kò sí ìgbàlà ọ̀fẹ́ which is realistic. Ó wà realistic ni. Àwọn yẹn wọ́n mọ̀ pé kì í ṣe ìgbàlà ọ̀fẹ́, wọ́n tàn yín wọnú ẹ̀ ni. Ìgbà tẹ́ wọnú ẹ̀ tọ́lẹ̀ tó mọ̀ pé kì í ṣọ̀fẹ́. Ṣó ti yé yín? Now ẹ wá lọ dáfá. Anybody tó bá ti aláwọ̀ babaláwo kó mú ifá báyìí, kó gbẹnjọlẹ̀ fún ẹ báyìí, àbí kó dá kó lu ikin fún ẹ, kó dáfá, ó ti mọ̀ wípé wàá rúbọ, wàá ṣètùtù, àbí? So kí wà ní gbogbo ẹ? Ó scam ọmọ yín ni, ó scam ọmọ yín ni. Ta ló mọ àìmọye àwọn èèyàn tẹ́yìn tẹ́ pera yín láàfáà, tẹ́ ń gbowó àdúrà lọ́wọ́ ẹ̀, tẹ́ ń gbowó gbá, tẹ́ ń gbowó àwo? Ẹ̀yin gan ń ṣe tutù, ẹ̀ ń ṣe ẹbọ, ẹ̀ ń ṣe oríṣiríṣi, ẹ̀ kàn fi àfáà bú ẹ fi ń bojú ni. Máa kọ́ wá sí kọ́ mi, ó wá sí DM mi, mo ní voice note wọn bọ̀, mi lè play ẹ̀. Tí bá máa play ẹ̀, mo máa gba permission lọ́wọ́ wọn ni. Ọmọ Kwara, ọmọ Ìlọrin ni, sọmọ Ìlọrin ni bọ̀, mi ìrántí bọ̀, mo mọ̀ pé ọmọ Kwara ni màá náà. Máa náà òun ti ṣe gbà, òun ti ṣàwo. Kódà mi tí response máa yẹn dọ̀la, because máa yẹn fẹ́ kí n recommend babaláwo fóun. Ẹ dẹ̀ mọ̀ pé mo máa ń sọ pé mi ò kí ń like máa recommend bàbá mi tí ìdábà máa yẹn lóhùn títí di èní. Wọ́n lè wà lórí show yìí kọ́ máa wò mí. Wọ́n ní àwọn ti ṣe gbogbo ẹ̀, àwọn àáfàá yẹn náà táwọn bá lọ bá wọn, ètùtù náà lọ́ máa ní káwọn. Mo ní ètùtù kẹ̀, àwọn àáfàá tún ṣe ètùtù? Ó náà òun ti ṣe àáfàá, òun ti ṣe ètùtù, àáfàá ṣe ètùtù àáfàá. Mo ní àà, àwọn ti ṣe àà. Mo ní ẹ̀. Ẹ bá ń bí o, ẹ ṣé o, bàbá mi Rahim Yusuf. Èèyàn ẹ mọ iye adúrú àwọn èèyàn tálù tí wọ́n jáde pálù fùfú gbá wọn. Ẹ mọ̀ lórí social media yìí, ẹ lọ type ẹ̀ sórí search lórí Facebook, ó pọ̀ rẹpẹtẹ, ó wà lórí YouTube. So tí babaláwo bá ti dáfá fún ẹ, ó ti mọ̀ pé wàá sanwó òrùn bọ̀. Nǹkan tẹ bá dẹ̀ jọ agree láàrin ara yín ni. Ìtorí ẹ̀ ni mo ṣe máa ń sọ fún yín, mo dẹ̀ máa lọ opportunity yẹ ni màá fi sọ fún yín pé anybody tó ń bọ̀ wá sínú ìṣẹ̀ṣe, you have to learn first before you start doing consultation. Kó má wá jáde lọ́la kó wá sọ pé wọ́n gbẹ́ ẹ. Nǹkan tá à ń sọ yìí sì, ó ti ṣẹlẹ̀ láti 2021. Ìyá yìí sì wà nínú ìṣẹ̀ṣe dọ̀la ọ̀. Tó bá jẹ́ wípé màá yín gbà, tó bá jẹ́ pé wọ́n gbà ni, kò ní continue nínú ìṣẹ̀ṣe.
The woman is bitter wípé wọn padà jẹ́ kóun fẹ́ máa yí, because máa yí wá padà sọ wípé òun ò lè fẹ́, òun ò fẹ́ wàhálà. Ìyẹn babaláwo yẹ pé òun ò lè fẹ́ àǹtí yẹn mọ́ o, pé òun ò fẹ́ wàhálà, pé wàhálà yìí ti pọ̀ jù. And this woman really loved that man. Ìyá yẹn sì ń ṣe ṣẹ̀ṣẹ̀ di ọ̀la. Ẹ lọ wo péèjì wọn, Títílayọ̀ Apẹ̀tẹ̀bí lórúkọ wọn lórí Facebook. Ẹ lọ wo péèjì wọn, kẹ kó sì dànù, ẹ̀yin onírọ́.
Ló ń lọ yìí. Ọmọ
Ọtí fídíò yẹn ti tán. Àwọn wèrè full hijab ní problem wọn. Fídíò yẹn ti tán, ó ti tán. Ibi tí wọ́n kọ̀ tiẹ̀ dé nìyẹn was about 20 minutes. Tẹ bá fẹ́ lọ wò ó dáadáa, tẹ bá fẹ́ comment, ẹ̀yin èèyàn, kẹ comment, kẹ lọ sí orí péjì yẹn, Kọ́kọ́rọ́ Alátẹ Àṣírí Ńlá. Ẹ lọ síbẹ̀, kẹ lọ comment, kẹ sọ fún wọn pé irọ́, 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 irọ́. Kẹ já gbogbo irọ́ wọn, kẹ sọ fún wọn pé 2021 ní kíní ti ṣẹlẹ̀ last. Irọ́ ni wọ́n ń pa. Wọ́n ṣẹ̀ṣẹ̀, ẹni tó gbé jáde ṣẹ̀ṣẹ̀ gbé jáde ni. Irọ́ gidi ni wọ́n ń pa, kò ń ṣe new video. Wọ́n kàn fẹ́ borúkọ àǹtí aláǹtí jẹ́, wọ́n fẹ́ borúkọ babaláwo náà jẹ́, wọ́n fẹ́ borúkọ ìṣẹ̀ṣe jẹ́, wọ́n fẹ́ borúkọ Ifá jẹ́, wọ́n fẹ́ borúkọ Ifá yunifásitì jẹ́. Wọ́n ní agenda, torí pé ìdí yín ti ń ṣí, wọ́n ti ń gbé fùrọ̀ gbogbo yín jáde, gbogbo olè, gbogbo ìwà àbàjẹ́ tẹ̀ ń wù, bẹ́ẹ̀ ṣe ń bọ́mọ ọlọ́mọ sùn, tẹ̀ ń bọ́, tẹ̀ ń ṣe oríṣiríṣi ìwà àbàjẹ́ tó ń jáde lójoojúmọ́. Ẹ wá fẹ́ wá babaláwo, pásítọ̀, pásítọ̀, àfáà, àfáà là ń rí, pásítọ̀, pásítọ̀. Àwọn babaláwo dẹ̀ tún ti jáde sí yín wípé kẹyẹ fi orúkọ àwọn babaláwo parọ́ mọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí pásítọ̀ bá ṣe nǹkan tí ò dáa àbí tí àáfàá bá ṣe nǹkan tí ò dáa, babaláwo ní gbogbo yín máa ń lọ mọ́ lẹ́sẹ̀. Àwọn babaláwo ti wá yarí fún yín, wọ́n ti yarí fún yín. Wọ́n ní ẹyẹ lọ́lọ́kú lọ́ mọ́ àwọn lẹ́sẹ̀ mọ́, kẹyẹ borúkọ àwọn jẹ́ mọ́. Ẹ wá fẹ́, ẹ wá rí, ẹ wá ṣà ń wá nǹkan burúkú tẹ́ fẹ́ ṣe, nǹkan tó ti wá ṣẹlẹ̀ láti 2021, ẹ wá manipulate ẹ̀. Ìyá oníyà tó ti di ìṣẹ́, tó ti di oníṣẹ̀ṣe láti 2016, tó ti di oníṣẹ̀ṣe láti 2016, torí pé wá wálé ní 2021, ó fẹ́ tẹ̀fá. Ẹ wá rope oríṣiríṣi mú ẹni ẹlẹ́ni lẹ́sẹ̀. Mi ì dẹ̀ blame yín, torí wọ́n ní pé wọ́n ní family ìyá yẹn gangan, family lady yẹn gangan, àwọn ló gbé gbogbo ẹ̀ wá sórí Oríyọmí Hamzat. Torí èmi gbọ́, mo gbọ́ bí tí wọ́n ti sọ wípé tí ẹnìkan ti sọ, tó ti pe parent àǹtí pé kí ló dé tẹ́ ṣe máa ṣerú nǹkan báyìí, tẹ́ máa gbọ́ ọmọ yín wá sórí social media. Nǹkan tí màmá yẹn ń sọ níjọ́ yẹn, òun ló ń ṣẹlẹ̀ lénìí, because àwọn wèrè kan, torí pé wọ́n bóyá fẹ́ fi pawó ni àbí wọ́n fẹ́ fi manipulate torí ẹ̀sìn àjòjì yẹn, wọ́n máa wú kíní yẹn jáde ni. Ẹ wo nǹkan tó ti ṣẹlẹ̀ torí ẹ̀ téèyàn bá ń ṣe nǹkan, ẹ̀yin tẹ́ máa ń gbé ọ̀rọ̀ family yín wá sórí social media, téèyàn bá ń ṣe nǹkan, kéèyàn máa rántí pé kíní yìí máa continue. Èèyàn kan máa kàn lọ wú jáde níbì kan ni. Òun nìkan tó ń ṣẹlẹ̀ yìí. Tó bá jẹ́ wípé parent ìyá yìí, ìyá Títílayọ̀ yìí, Apẹ̀tẹ̀bí yìí, tó bá jẹ́ pé parent wọn ò take that kind of step nígbà yẹn ni, torí pé ẹ ní intention pé fẹ́ bà àwọn babaláwo jẹ́, ẹ fẹ́ tú àṣírí àwọn babaláwo, ẹ fẹ́ tú àṣírí àwọn oníṣẹ̀ṣe, intention tẹ́yìn nígbà yẹn nìyẹn, tó dẹ̀ jẹ́ pé ẹni ẹlẹ́ni funfun ni ọwọ́ ẹ̀ mọ́, ẹ wá lọ gbọ́mọ yín sórí social media, ó wá repeat, òun ló wá tún wá repeat ní 2024 nǹkan tó ti ṣẹlẹ̀ láti 2021. Ṣe ti ráyé báyìí? Ẹ jẹ́ n wò bóyá ìyá Ṣẹ́kọ̀ òkú, bóyá wà available, because àwọn gangan, ẹ wò, ìyá Ṣẹ́kẹ̀ Òkun gangan, wọ́n treat case yìí. Ẹ jẹ́ n kàn rọra play díẹ̀ nínú ti ìyá Ṣẹ́kẹ̀ Òkun, kí n play ẹ̀ fún yín. Tẹ́ bá lọ wo péjì ìyá Ṣẹ́kẹ̀ Òkun, 2021 December 19, òun ni December 19, 2021 ní ìyá Ṣẹ́kẹ̀ Òkun. Ẹgbọ́n topic ìyá Ṣẹ́kẹ̀ Òkun níbẹ̀, wọ́n ní ṣé lóòótọ́ ni wípé Títílayọ̀ wá ìwákùwà lọ sí Nàìjíríà gẹ́gẹ́ bí a ṣe gbọ́ ní orí ìkànnì Alhaji Oríyọmí Hamzat? This was 2021 December. Ẹ̀yin ọ̀dẹ̀, ẹ̀yin ọ̀dẹ̀ tẹ́ ń comment pé new video ni, tẹ́ni kì í ṣe old video. Mo lọ wá lórí Kọ́kọ́rọ́ lórí Àgídìgbò, mi ò rí ni wọ́n ti delete ẹ̀. But this was the show tí màmá ṣe nígbà yẹn, show tí màmá ṣe nígbà yẹn ní 2021, òun leléyìí.
Gbogbo ẹ tó bá wò mí, ẹ tó bá padà wò mí, mo kí bàbá ṣe ń kíra wa ní.
Òun leléyìí pẹ̀lú rọ́, wọ́n ti fi propaganda báyé yín jẹ́.
Lórí ọkọ kò lè lórí àwọn family ọkọ ẹ̀. Mi ì dẹ̀ rò pé ó ní ọkùnrin kankan, àtọkùnrin tó normal àtọkùnrin tó normal, tó máa ní ọkọ tó sì máa bóbìnrin gbé, tíyàwó ẹ̀ máa lo fọ́tò ọkùnrin míì lórí Facebook.
Ṣe ti gbọ́? Ṣe ti gbọ́? Òun ni ìyá ṣékè kún sọ yẹ pé ìgbà tẹ́ ẹ sọ wípé ó wà nílé ọkọ, because Oríyọmí Hamzat àti àáfàá fake tí wọ́n gbé wá, tí wọ́n wá fi tí àáfàá agent tí wọ́n wá gbé wá, tí wọ́n rent wá, wọ́n ní pé ó ṣì ọ́ portray story yẹn bí ẹni pé ìyá yẹn ṣì wà nílé ọkọ. Òun ni ìyá ṣékèkù wá ń sọ báyìí pé báwo lèèyàn tó wà nílé ọkọ ṣe máa wà nílé ọkọ tó tún máa post picture ọkùnrin míì lórí Facebook page ẹ̀.
Kí ni mò ń gbìyànjú láti sọ ni pé ó ti ń lo fọ́tò bọ̀bọ́ ẹ̀, bàbá ọlọ́pẹ́, Beautiful Sweet Ọpẹ́ family, òun leléyìí tó ti ń lo fọ́tò bọ̀bọ́ ẹ̀ lórí Facebook àsọkọ ẹ̀. Òun ló mọ nǹkan tó rí lára ẹ̀. So eléyìí tó ń sọ pé bóyá kìíní àwọn ọ̀ṣọ́ ẹ̀ tó ń ṣe ni, ẹgbọ́n kan tó sọ ń bí, ó ní that my honour husband with Olúbàdàn land, kádé ó pẹ́ lórí kí bàtà. Ẹnì gan kọ́ ni ọkọ tí ó bímọ fún. This is the man tó ti máa ń sọ pé ọkọ òun, ọkọ òun, tó dẹ̀ máa ń sọ pé àpẹ́tẹ̀bí lòun. Ó ní Muslim lọkọ òun tẹ́lẹ̀, ipe is now a ó ti padà, ó ti di oníṣẹ̀ṣe, ipe babaláwo ni. And ìgbà tí mo gbọ́ náà jẹ́rìyìn, he was a Muslim, he's from oníṣẹ̀ṣe. Ẹ mọ̀ pé background oníṣẹ̀ṣe ni gbogbo wa ti wá, but he is now back to his own ìṣẹ̀ṣe and he is now babaláwo. Kí ni mò ń gbìyànjú láti sọ ni pé so for her, for that nǹkan tí wọ́n sọ yìí pé ìwákùwà tó wà lọ Nàìjíríà ló fi lọ trapped ni mò ń try láti sọ. So then I'm going to show some things about her again, kẹ́ fi lè mọ̀ pé kó tó kúrò London ló ti ń ṣe Ọ̀ṣun ẹ̀, kò ṣe pé bóyá gbà tó wọ̀ tó lọ sí Nàìjíríà. And what prompted her to Nigeria, why she left London for Nigeria, I will explain from the yeah, because she's a member of my group. A jọ wà ní group Òmìnira Ọmọ Odùduwà ni. She's a member of my group. Ó wà ní group mi tó nǹkan máa ń sọ̀rọ̀. So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé mo fẹ́ ṣòwò kíní ẹ̀ fún wa kárí tó máa ń ṣe Ọ̀ṣun òun lélẹ̀. Ó máa lọ sétí odò, ó máa ya fọ́tò. Òun ṣí orílẹ̀ mọ́ tipẹ́ tó ti ń wọṣọ funfun. Òun lélẹ̀ tó ti ń wọṣọ funfun sìn, ó ti pẹ́. Òun ní ó ti ń wọṣọ funfun, òun ní kò ń ṣí orílẹ̀ mọ́ tipẹ́tipẹ́ tó ti ń wọṣọ funfun ẹ̀, òun lẹ máa rí. So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé mo fẹ́ ṣò ẹ̀. Ẹ wò eléyìí ń sìn, mò ń bọ̀ o. Mo fẹ́ kí gbogbo yín túkà, màá fi hàn yín tán ní pé ó wá pàkúwà lọ́dọ̀ bọ̀bọ́ yẹn, bọ̀bọ́ yẹn wá fògùn dé mọ́lẹ̀. Òun ní 2 years ago, òun ní àbí kí lẹ rí? Ó ṣò ẹ̀ 2 years ago ẹ tó celebrate birthday bọ̀bọ́ yìí lórí Facebook. So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé so ó ti ń ṣe Ọ̀ṣun ẹ̀ ní London, ó ti ń ṣe nǹkan ẹ̀ tó ti ń ṣe, tó máa lọ sétí odò, tó máa ya fọ́tò, tó máa ṣe prayer, táwọn èèyàn máa kí pé à, yèyé Ọ̀ṣun o, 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 yèyé Ọ̀ṣun o. And it's just like bí a ṣe wà ń sìn gbogbo wa nínú tradition wa. Òun ní this is June, òun ní look at it here. I felicitate with Babaláwo Ọ̀túnba Oyèníyì, all Babaláwo Ìyá ní five five seven to all share blessing of àbí picture ta lẹ rí, because information tí wọ́n give lórí social media is like títí lọ sọ́dọ̀ bàbá yìí fẹ́ lọ ṣe oògùn ẹ̀ máa yín wá fògùn dé mọ́lẹ̀. That is nǹkan tí kinní yẹn, information tí presentation tí ó jáde, that the way tí Uncle Oríyọmí Hamzat ṣe present kinní yẹn nìyẹn. Tí àgbàlagbà bá gbá ọ̀rọ̀, ó yẹ kéèyàn ṣe proper finding.
Bẹ́ẹ̀ ni o. Ẹ dẹ̀ pera yín ní, wọ́n dẹ̀ sọ pé wọ́n dẹ̀ ní journalist làwọn.
Journalist ni yín, iṣẹ́ yín ó yẹ kẹ́ ṣe proper findings. Now ẹ̀yin ti delete ẹ̀ kó lórí page yín. Àwọn tó máa gbé, wọ́n ti gbé, wọ́n wá fẹ́ máa show ẹ̀ every time. Tó bá ti rí i pé atẹ́gùn ti fẹ́ sí, wọ́n á tún show ẹ̀. Àwọn ẹlẹ́sìn ìsìlámù, àwọn ẹlẹ́sìn ìsìlámù bú, tó bá ti wá nǹkan tó máa fi attack àwọn oníṣẹ̀ṣẹ̀ àbáwọn babaláwo, wọ́n á package ẹ̀, wọ́n á jẹ́ kó look good bí ẹni pé ó ṣẹ̀ṣẹlẹ̀ ni. Ṣẹ̀sì rírọ̀ wọn. Ẹ lọ sórí péèjì Ìyá Òmìnira Ọmọ Òdùduwà, Ìyá Ṣẹ́kì Òkun, ẹ lọ, ẹ scroll, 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 scroll títí di 2021 December 19, ẹ máa rí péèjì, ẹ máa rí show yìí lórí ibẹ̀. Ẹ wá dé, ẹ wá package rọ. Alhaji Oríyọmí Hamzat, ẹ̀yin tẹ́ pera yín ní journalist, ẹ wá ṣe findings yín, ẹ ṣe investigation yín, ẹ wá gbé wá sórí kìíní. Now ẹ̀yin ti delete ẹ̀ kó lórí page yín, àwọn wèrè tí wọ́n ti gbé, wọ́n wá ń parọ́ sìn débi pé àwọn sọ fún àwọn èèyàn ní under comment section wípé old video lélẹ́yìí. Wọ́n ní pé irọ́ ni, it's not old video, pé new video ni. Mi ò mọ̀ bóyá màmá máa wà available. Ẹ jẹ́ kí n pè wọ́n káwọn náà lè share two or three kìíní, kọ́ lè tan ìmọ́lẹ̀ sí. Mo ń bọ̀, ẹ jẹ́ n wò bóyá mo ní nọ́mbà màmá lórí bíbá. Mo ní nọ́mbà wọn. Àwọn onírọ́, irọ́ ti báyé yín jẹ́, wọ́n ti fi irọ́ ṣe yín. Ìgbà tó jẹ́ pé aláwù yín gan aláwọ̀ ẹ̀ ó aláwọ̀ kẹ́ máa parọ́. Ó gbọ́ atọ́ yín, màmá, ẹ ṣeun. Ẹ̀hẹ́n, àwọn èèyàn wọ́n fẹ́ gbọ́ little clarification lọ́dọ̀ yín. Mo ní kí n tó end show yìí, ẹ nídìí láti sọ̀rọ̀ sí, because ẹ̀yin gangan lẹ bá wa throw light sí ọ̀rọ̀ yìí nígbà tí Ọlọ́run ló ní send ẹ̀ sí yín. Báwọn wèrè yẹn bọ́ ṣe send ẹ̀ sí mi báyìí.
Títí wá fún program gbọ̀ngbà yẹn gan, àpò wa ṣe padà ṣe mọ́ ni mo fẹ́ padà gbé Títí àti Jẹ́mi wá fún program báyẹn.
Oh.
Sílẹ̀ pé due to some nǹkan tó ṣẹlẹ̀ tí mi ò fi padà lè gbé wá mọ́. Because my conversation with Ifájẹ́miríyìn is a man of integrity.
Okay ma.
So it was a big, in fact, that thing affected him psychologically. It was a big insult on me and a slap on me because tó wá wo show yẹn, mo sọ fún Yomi Màmí sáàsì yẹn pé ṣé èèyàn méjì ò lè fall in love? Títí was in love with this guy. And àtìgbà tẹ́mi tí mo Títí ló máa ń sọ pé ọkọ òun, ọkọ òun, ọkọ òun. I didn't even know they were not married. So kí ló dé wá sí Nàìjíríà ni pé ó wá tẹfá kó tó ti ṣe fa, ènìyàn ló máa ń ba ṣe fá ẹ̀. So ó padà wá tẹfá, bàbá yìí náà ló mọ bó ṣe tẹfá, bóyá ó lọ sọ́dọ̀ àwọn tó tẹfá fún. So àlè kò sí nǹkan tó burú tẹ́yọ̀ bá wá sí Nàìjíríà tó bá dé sọ́dọ̀ bọ̀bọ́ ẹ̀. So and this guy does not want to do anything strange. Even this lady ti sọ fáwọn parents ẹ̀ láti bí 5 years pé ọkọ tóun fẹ́ fẹ́ nìyẹn. Number two, as of that time tí wọ́n sọ pé sákúrò nílé ọkọ ẹ̀ yẹn, Títí ti kúrò ní London 3 years, tó ti wà ní Wales. Ọkọ tó ń sọ pé ó kúrò ní ẹ̀ ń gbé ní London. Ọkọ yẹn ń gbé ní Thamesmead, Títí ń gbé ní Wales. Wales is another country, you know that.
Bẹ́ẹ̀ni.
They are living in different country. So and then her coming home, she only bought one month ticket because she has not been to Nigeria for a long time. Ó dẹ̀ ní àwọn plans ṣe pé I don't want to talk now, ṣe pé àwọn people ló bàjẹ́ tó ní lọ́kàn tó wá ṣe ọgbẹ́ ẹ̀ máa bọ̀ ọgbọ́n Nàìjíríà pé with joy pé why tí Oríyọmí Hamzat ṣe sọ pé the guy also was a Muslim.
Ó yà wá lẹ́nu o.
Ìgbàgbọ́ ní lọ àwọn is from a Ifá house, but ẹ bá àwọn bàbá tiẹ̀ náà di Muslim. Tóun náà wá ara ẹ̀rí padà tó padà sí ṣèṣe. Just like irú Tani Ọlọ́run ló sìn. It's just like Tani Ọlọ́run wá fall in love pẹ̀lú obìnrin tó kúrò nínú Islam sìn. Wọ́n wá sọ pé Tani Ọlọ́run fún òkú. Exactly nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So bọ̀bọ̀ yẹn, this guy, he was a Muslim as well. Tóun náà tó retrace ara ẹ̀ padà pé ṣíṣẹ̀ṣe. Títí jẹ́ Christian, Christian to Muslim.
Muslim, ó padà sí ṣẹ̀ṣe. Even ìgbà tó ń gbọ́ tẹ̀ ti di oníṣẹ̀ṣe, àwa gan àti ìdìsá àti ìmí kan mind wa, èmi ò tí ì make up mind mi. Ìgbà tóun ti ìṣẹ̀ṣe tó ti ń kọ́ wa ṣẹ̀ṣe, èmi ò tí ì make up mind mi. So nǹkan tó ń ṣe fún yẹn, ó really demoralize ẹ̀ gan, and wọ́n lọ rent àfáà yẹn ni o, àfáà yẹn family ẹ̀ o.
Ṣe ti gbọ́ báyìí, ẹ̀yin èèyàn?
Àfáà tó ń sọ̀rọ̀ yẹn kò ń ṣe family ẹ̀, kò gbẹ́yìn àti ẹ̀ sọ̀rọ̀ náà, àfáà yẹn ń ṣe family ẹ̀. So bóyá ló fà tó fi padà delete fídíò yẹn. Kò sọ̀rọ̀ táwọn sọ ìgan bàbá Fálérè dá sí náà, Àràbà Lùbàdàn dá sí. Ògbóyè ló fà tó padà gbé fídíò yẹn kúrò pátápátá kúrò lórí orí page yẹn, because kí ni mo dá láti sọ ni pé ìjọba bínú ọ̀rọ̀ yìí pé kí ni mo bọ́rọ̀ mi dé.
Ẹni pé torí ẹ̀ lọ ṣe delete ẹ̀ kúrò lórí péjì yẹn, torí èmi náà lọ wá, mo lọ wá ń bẹ̀ lánàá lórí kọ́kọ́rọ́ alátẹ̀mí ò rí ń bẹ̀.
Ó fẹ́ take àwọn legal step. Wọ́n wá ẹni pé òun wà embarrassed. Òun kó tún wá wò pé òkè, ṣé òun jẹ́ baby ni, ṣé òun jẹ́ adult? Because inú fíìmù yẹn gbogbo wọn láti máa sọ pé àwọn ọmọ ti fògùn mú ní, wọ́n máa ti fògùn dé. Ifá mi sọrí ọní àwọn àpò pọ̀ gùn fídíò yẹn, mo sọrí gan. Wọ́n sọ pé wọ́n ti fògùn mú, wọ́n ti ṣe kinní kan, wọ́n ti ṣe oníwọ́n ṣe wá jáde pé ṣé nígbà táwọn bàbá ńlá wa láti ìjọ nǹkan tó wáyé pé o play fídíò mi yẹn débi kan, mo rántí pé mo sọ pé in the olden days, àwọn bàbá wa òkùnrin rẹ̀ oníṣẹ̀ṣe, wọ́n lè ń fọ́ lè lọ ṣóògùn náà fi ń pera wọn gbà náà.
Ó yà mí lẹ́nu, tó bá ti jẹ́ babaláwo báyìí, everything oògùn ni, oògùn ni. So babaláwo ò lè fall in love pẹ̀lẹ́yàn mọ́, oògùn ni. Tí babaláwo bá ní girlfriend, oògùn ló fi bá sọ̀rọ̀.
Obìnrin tó dẹ̀ lọ bọ̀bọ̀ yìí, ó ti rí àwọn ìwà ọmọlúwàbí kan lára ẹ̀ ni. Torí bọ̀bọ̀ yìí, tẹ́yọ̀ bá bá sọ̀rọ̀, I think one way or the other, maybe another opportunity máa connect ẹ̀ ká padà sọ̀rọ̀, and you will see this trait of ọmọlúwàbí yìí, trait of simplicity, trait of ọmọ tó ń kọ́ láti ilé. Kíní yẹn fún ní ó wà embarrassed pé òun ló wá gbé òun wá sí inú ọdẹ àti ọ̀tẹ́ pé ìgbà tí bá gbìyànjú sí public, wọ́n lè sọ nǹkan tí ò yẹ kó sọ.
Bẹ́ẹ̀ni.
Àwọn fall in love pẹ̀lú obìnrin ẹ̀ka tí ń fẹ́ ra tipẹ́tipẹ́ tó ti jọ ń ṣe, tó wá gbéra, tó wá wá, tó wá di pé wá lọ ń sọ yí pé wọ́n ti ṣògùn fún un. Kò lè sí kankan tó fà wàhálà pé ìgbà tó tẹ fáyẹn tó ń so dè fún ìdè fá tó so mọ́wọ́ yẹn, òun ni wọ́n fi sọ pé ògùn dé mọ́lẹ̀ o.
Can you imagine? Ẹ wo ìdè fa eléyìí sìn, eléyìí tí mo gbé sọ́wọ́ ń sìn, kéèyàn wá ní wọ́n so mí mọ́lẹ̀ ṣe láwọn ọ̀dẹ̀, àwọn aláìnímọ̀, ẹ wo.
Ìdè fa tó ń so sọ́wọ́ ẹ̀ ló ṣe ṣògùn dé mọ́lẹ̀. So ìgbà tí wọ́n wá sọ pé kí bọ̀bọ́ yẹn má fẹ́ mọ́, tóun náà wá ń ké pé bọ̀bọ́ yẹn pé kó má ṣòro bẹ́ẹ̀, wọ́n á ní pé àwọn ni wọ́n ti dé ni. And this is love, because they actually wọ́n da plan yìí, wọ́n da tó bá yẹ pé bọ̀bọ́ yìí pé tó desperate ni, kò ní sílẹ̀. Number two, eléyìí tó sọ pé ó ń send owó ṣọ́ra, account number ẹ̀.
Kò yẹ, kò yà, ó yà mí lẹ́nu o, ó yà mí lẹ́nu o.
Ṣé ìgbà tó fi wà ní ẹ̀ tó fi wà pẹ̀lú social services yẹn, lórí social services sọ fún yàn tó yẹ kó máa fi san send owó sí Nàìjíríà, kò ní fáwọn ọmọ ẹ̀ lówó. Nígbà tó fi wà pẹ̀lú social services, tó fi wà pẹ̀lú social services tó fi fún lé tó fi ṣé èlò náà sọ, èlò lówó oúnjẹ tó ń san tó máa send gbogbo ẹ̀ sọ́kùnrin, kí ló máa fi jẹun? So wọ́n kàn try láti create propaganda against ìṣẹ̀ṣe gbà yẹn. Kíní yẹn gbé wà lágbọ́. So èmi kàn fi ṣe pé àwọn ilé ẹ̀kọ́ tó fẹ́ bá wọ́n fẹ́ bá sórí jẹ́. Èmi fẹ́ sọ pé mo máa ṣe pé ìbá ṣe program lórí ẹ̀gbọ́n nígbà tó bẹ̀rẹ̀ ṣe ń sinmi rò pé ó dìdì mọ́, but mo sọ pé mo máa jáde, mo máa ṣe program pé this is a scam, pé èmi ti this thing was 2021. Mo dẹ̀ máa share fídíò yẹn, mo máa wá post fídíò yẹn sórí page.
Èmi gan máa tún share, máa tún share lórí page mi káwọn èèyàn lè gbọ́ full, máa tún share.
That program happened, that thing happened in 2021. 2020, and then now voice messages. And now voice messages. Yes, tó ń so mọ́ ṣèbí ìgbà tó ń ṣe rúkìá ṣebí àfáà yẹn gan pàpà sá lọ gbẹ̀yìn.
Ṣe ti gbọ́ báyìí?
Àfáà tó ń ṣe tó ń gbé káàkiri tó lọ ayé àwọn tó máa ṣe rúkìá fún wọ́n mọ̀ pé Islam bá Islam wà demonic báyìí.
Àní irọ́ ti bayé wọn jẹ́, aláwù ló ní kó máa parọ́, irọ́ ti bayé wọn jẹ́.
Báwo lẹ ṣe máa force èèyàn out of a wish? Níbi òkè o, nígbà tí àwọn bàbá wa táwọn náà kúrò nínú, ṣé bàtà wọn sọ pé orí títí yìí nítorí pé padà síṣẹ́ ìṣe, ṣé bàtà àwọn bàbá tiwa náà ń kúrò nínú ẹ̀sìn títí wọn yẹn tó ń di Islam, orí tiwọn náà yí gbà yẹn?
Ah, nǹkan tẹ́mi náà béèrè nìyẹn o, nǹkan tẹ́mi béèrè nìyẹn o.
Àwọn bàbá wa ló yí, Orí wọn yí, orí ọpọlọ wọn lè ń reset ó sí. That's just it. Nígbà táwọn bàbá tiwa tó ń parọ́ fún wọn pé tó ń fi Allah tó wọn ipò Olódùmarè in order to enslave them. Now that ẹ̀yin àwọn Muslim náà lọ sọ pé kí làwọn Ògún ń wò, kí làwọn Ṣàngó ń wò, kí làwọn Ìyá ń wò tó fi gbà wọn mọ́ wọn. Nísìnyí àwọn Ògún dẹ̀ àwọn òwòrán mọ́ o, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pe àwọn ọmọ wọn padà. Ètò wa lórí àwọn ọkùnrin bá lórí èyí, ẹni tó rí èyí, ẹni tó yin bàbá oní bàbá èyí tó jẹ́ pé bàbá yín, ancestors ní inú ìwé ilẹ̀ ti kà.
Àbí o.
Ancestors yìí, ẹ ní DNA tó bá ancestors yìí mu. Gbogbo àwọn ancestors wọ́n create fún yín, your DNA does not connect them. DNA yìí kò connect àwọn ancestors. Àwọn tí wọ́n kọ sórí ara wọn, àwọn ni wọ́n ní DNA link. Science ti confirm ẹ̀ pé Adam and Eve kì í ṣe ancestor gbogbo ayé, because Adam and Eve, according to them, as existed 6,000 years ago, and science ti confirm wípé each race ló ní DNA, genetic race tó yẹ pé kò sọ pé bàbá kan ló fi gbogbo ayé. Everybody ló ní ancestor tiẹ̀. So ancestor ti yí tẹ wá ń kà nínú ìwé, àwọn tó ń sọ pé ẹ bá tán ẹ̀yin pẹ̀lú wọn ẹ̀ jọra. Kò sí science, ẹ ti wà ní science age. Ó kàn lè sọ fún mi sí pé mo wá láti Iraq, wípé ní world kò ní bàbá ńlá mi, and I don't have any bloodline with that man. Àmọ́ àdèbà claim pé ní bàbá mi. Ṣé orí mi ò pé ni? Orí mi ò pé ni? Àwọn ọmọ Odùduwà nígbà tó ń lọ sóko ẹrú, oníṣẹ́ máa ń sọ pé tá a bá ní ká sọ, àwọn náà máa sọ kí làwọn bá wò tó táwọn yìí ò bá lọ sóko ẹrú lè yá àní ní proof. A ní Ọ̀yọ́ tún jí àwọn ọmọ Odùduwà tó lọ sóko ẹrú, nígbà tó ń ṣe DNA wọn, DNA wọn sọ pé they are aboriginal people of Ife and Republic of Benin. Ibi tí wọ́n ní DNA wa ti wá nìyẹn. There are another DNA ta ní, wọ́n ní ghost ni, wọn ò lè tí mọ planet tó ti wá. Ìyẹn ni DNA tó láwa ojúlówó ọmọ káàárọ̀ ajíire o, kì í ṣe àwọn Malians o, torí àwọn Malians tó wà láàárín wa, wọ́n lè má ní irú DNA yẹn o. Àwọn Senegalese, Malians,
àwọn bí àwọn bí àlì fùfú.
Àwọn Niger. So DNA tiwọn ó lè má sọ̀rọ̀ bí titi wa, wọ́n kàn ń sọ èdè wa ni. But àwa tá a jẹ́ the real aboriginal people, because àwọn aboriginal people ló lọ sóko ẹrú. Àwọn aboriginal people ló lọ sóko ẹrú. Àwọn ló change mentality mi nípa pé àwa láti Mecca. That was like 6 years ago, nígbà tí wọ́n fún mi ní DNA result wọn, ancestral DNA. So the ancestral DNA, there was one guy, he's from Owu, this Owu gangan, ilé ọba Òwu, ọmọ ọba Òwu ní bàbá títí ẹ̀ tó ń gbé lọ sóko ẹrú. So ancestral DNA now says the aboriginal people of West Africa, ibi méjì ló pè wá, and then Republic of Benin of Nigeria, the Yoruba people of West Africa and Benin. That is ibi tí wọ́n ní DNA wa ti bẹ̀rẹ̀ ní orí ilẹ̀ ayé nìyẹn. Then DNA wa lè rìn káàkiri wọ̀ síbi tó ti kúrò nìyẹn. Ìyẹn DNA wa. So but wọ́n wá rí DNA kan, that DNA yẹn, wọ́n ò mọ ibi tí wọ́n ti lè trace DNA yẹn. Wọ́n ní DNA yẹn wá from a planet tó jẹ́ invisible, tí wọ́n ò tí mọ ibi tí planet yẹn wà. So maybe that could be táwọn orúnmọlẹ̀ ń pè lóòpẹ̀ ọ̀run. So that DNA cannot be traced on earth. So ṣẹba àwọn tó jẹ́ àwọn èèyàn wa tó lọ sóko ẹrú yẹn, tẹ bá link wọn mọ́ láburú, inú máa ń bí wọn gan o. Wọ́n máa ń bínú gidi gan ni pé no, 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 pé that is an insult on them láti sọ pé àwọn wá from one year ibi kan ta kàn school yẹn pọ̀ mọ́ láburú. No, because àwọn ní ti lọ ṣe pé this confusion, wọ́n láti wọ́n ṣe proper kìíní, wọ́n dẹ̀ rí i pé Ifẹ̀. So gbà tí mo ṣe program kan gbà kan, àwọn kan wà náà tó ń mú ancestral DNA wọn wá sífẹ̀. Tó ancestral DNA wọn ò dẹ̀ sọ pé wá láti Iraq. Ancestral DNA wa lè, àwọn bàbá wa lè travel, kò bí pé ìyẹn ò bí pé àwọn oníṣe ará àwọn wa tó wà Mẹ́kà, ancestral DNA wa rìn lọ síbẹ̀. But ancestral DNA, nǹkan tó yà àwọn èèyàn ni pé ojú àwọn èèyàn dúdú. Reason ni pé ancestral, àwọn ọmọ pé science, ọmọ pé technology ti kọjá gbogbo rádaràdà tó ń ṣe Nàìjà yẹn. Ancestral DNA máa sọ origin ibi tẹ̀ ti wá, ibi tí DNA yẹn gbọ́ngàn ti kọ́kọ́ bẹ̀rẹ̀. So DNA àwọn ọmọ irúnmọlẹ̀, bóyá ọmọ Ọ̀rúnmìlà ni, Ògún ni, Odùduwà, Ṣàngó, ṣe bí gbogbo àwọn ọmọ wọn ló lọ sóko ẹrú, àbí? So DNA wọn tí wọ́n rí, gbogbo DNA àwọn èèyàn wa tó lọ sóko ẹrú, kò sí èyí tó wá láti Mẹ́kà. Ifẹ̀, ibi méjì náà ló ti kúrò.
Republic of Benin àti Nàìjíríà, that is South West. Ibi tán ní DNA wa ti kúrò nìyẹn. So àwọn eléyìí kẹrè, àwọn bàbá tí wọn ò mọ̀ ló ń claim tó jẹ́ bàbá wọn. So Ọlọ́run àjèjì yẹn, Allah yẹn tó fi gbà wá nísìnyí, tó rí wádẹ̀ tí ń pẹ́ ta sí wọn pé Allah o kò ń ṣe Olódùmarè o. Àwa ò dẹ̀bẹ̀ sí yín jẹ́ o, àwọn sọ fún yín pé ẹ mọ̀ ó tọ́ yín o, tẹ bá ń tọra yín jẹ pé Allah jẹ́ Olódùmarè.
Àbí o. Àbí o.
Tó bá ṣẹ́ sógbò ní tó ń tọrọ ẹ̀ jẹ.
Ìgbà tẹ parọ́ látijọ́ ìjọ yìí, a dẹ̀ ń járọ yín.
Ẹ lè force wa láti gba Allah gẹ́gẹ́ bí Olódùmarè because àwa ti mọ̀ pé Allah ò kì í ṣe Olódùmarè.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ lè force wa láti gbà torí nítorí pé ẹ parọ́ fún wa pé ká má kọ́fà, pé tá a bá ti kọ́fà máa lọ sọ́nà àbáyé, just because ẹ fẹ́ ká mọ̀ tọrọ pé tá a bá ti kọ́fà o.
Ojú wa máa là.
Láàrin oṣù. Òkè tó sọ fún mi, ìgbà tí àwọn òyìnbó sọ fún mi bíi 7 years ago pé Yahweh ò kì í ṣe Olódùmarè, mi ò gbàgbọ́ Ọlọ́run. Èmi rò pé hate ni, mo rò pé hate ni ọ̀ pé àwọn òyìnbó ló kọ́kọ́ liberate mi, àwọn scholars. So wọ́n sọ pé à Yahweh àwọn òun ṣe Olódùmarè, mo náà ló ń jẹ́ Olódùmarè lédè àwọn nílò pé irọ́, pé heresy ni mò ń kọ. Mo ní mo wá rò pé wọ́n hate mi ni, but níjọ́ tí mo bẹ̀rẹ̀ sí ní gba lecture Ifá tó ń sọ bólódùmarè ṣe jẹ́ inú Ifá ni mo rí pé nǹkan tí ò jọra wọn kì í fi wéra wọn.
Of course.
Kò tiẹ̀ mo wá rí pé Yahweh àti Olódùmarè, they are two parallel lines
that can never meet. Bẹ́ẹ̀ ni.
Mo wá rí pé gbogbo culture Bible yẹn, gbogbo àwọn heroes tá immortalize yẹn, ìṣẹ̀ṣe wa ò lè immortalize ẹnì kankan because kò sẹ́ni tó ní integrity inú wọn látòrí Ibrahim bàbá wọn. Because èèyàn tó lọ sí ìlú onílùú tó dẹ̀ sùn lóru, tó wá lálàá, tí God yẹn wá sọ fún pé ìlú tó ń gbé yìí o, bó ṣe máa gbé bí ìfọwọ́ àwọn ọmọ ìlú máa padà jogún ìlú yìí, pé kó gbẹ́bọ sáàrin ìlú yẹn, bó ṣe wà ní Báíbù nìyẹn. Kí ni ìyàtọ̀ láàrin àwọn àti pàǹdà fojú? Kò sí. So intention ni pé ọjọ́ iwájú àwọn ọmọ ẹ máa wá pa gbogbo aráàlú yìí. Wáì tí God ẹ̀ ṣe tèmi lọ sínú igbó wípé igbó yìí o, lọ tẹ̀lé síbẹ̀ o, gbogbo igbó tó wò yìí o, ìwọ ni wọ́n máa fún o. Ó ṣe yá pé àwọn tó ti build civilizations wọn, òun ni God yẹn wá ní pé kò lọ. Tàbá dẹ̀ wo ẹ̀sìn wọn yẹn, ó máa ń destroy civilization yìí. Wọ́n máa lọ, wọ́n lọ bà civilization jẹ́. Civilization àwọn bàbá wa ń sìn ní tí ìbá ń ṣe pé ìṣẹ̀ṣe wa strong, wọ́n ti bàjẹ́ tán. Kọ́nà tó kórè gbogbo wa tó wá pé a tó wá mọ̀ pé Allah wọn o kò ń ṣe Olódùmarè àwa o, Allah ò kì í ṣe Ọlọ́run ọba. Ẹni tó bá wù tó ń kọ́ Allah lọ́lọ́run ọba, ó waste time ara ẹ̀ ni. Àtó bá ti lọ sí mosque, ló ti sọ fún wọn tó ń kọ́ Ọlọ́run ọba, àwọn orúnmọlẹ̀ ló ń júbà o. Ó kàn ń bú wọn ni, àwọn ló ṣe ń reference because Ọlọ́run ọba ò ní ìtumọ̀ ní èdè Arab. Àwọn orúnmọlẹ̀ ló ń mọ àwọn ọlọ́run ẹ̀yẹ́. Tó bá ti ń pọ Ọlọ́run ọba, ìṣẹ̀ṣe ló ń júbà. You are still a slave, ẹrú ìṣẹ̀ṣe ni ẹ́. Tó bá mọ̀ pé o fẹ́ sin Islam, ẹ máa pe Aláwù. Ọ ò dẹ̀ lè lọ sí ìdìbò oníṣẹ̀ṣe bẹ́sẹ̀ fáwọn oníṣẹ̀ṣe bẹ́sẹ̀ òfin ìbílẹ̀ pẹ̀ pọ̀. Ẹ lè lọ sí oníṣẹ̀ṣe kan sí kọ́ lọ máa pàláwù nílé ìjùbà wọn, wọn ń pàláwù bẹ̀.
Kò possible.
So gbogbo oríkì àwọn bàbá wa, Ògún wọn kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà tẹlọ́ǹkì fún àwọn tẹlọ́ǹkì fún Allah.
Àti Jésù.
Wọ́n kẹ̀ǹbẹ̀ ní Mẹ́kà, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni o.
Wọ́n á ní Jésù mọ̀nàmọ́ná ojú ọ̀run tó ń fojú ọ̀run mọ̀rọ̀mọ̀rọ̀. Gbogbo àwọn oríkì yẹn tẹ́tíkì nísìnyí, òbí ti ṣẹ́jú, a máa gba gbogbo oríkì yẹn padà. Ìbáwí yìí tẹ́ bá fi fún Jésù ẹ̀ ń tọra yín jẹ ni because ìṣẹ̀ṣe ló lóríkì. Ibi tí Jésù ti wá, wọn ń kí oríkì bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Yahweh ò lóríkì. 77 náà porúkọ Yahweh, 99 lórúkọ Allah. Ẹjọ́ Ifá, àwọn irúnmọlẹ̀ sọ pé Olódùmarè tàwọn olórúkọ 500. Báwo ló ṣe wá jẹ́ kan náà?
Kò yé wa o.
Ẹjọ́ káṣí ẹni wọ́n fẹ́ Olódùmarè, káwá ní pé Olódùmarè kan wá náà ni torí mi bá wá pé nígbà táwọn bàbá tèmi sọ pé olórúkọ 500, ẹnìkan ní 77, káwá lẹ́nìkan ṣoṣo ni wọ́n ní mo fi sanwó wọn ṣe nìkan o. Ṣèbẹ́ tó mọ̀nà nígbà 14,000, ṣùgbọ́n ẹ̀rí ẹlẹ́yìn kí ti gbà mọ̀.
Àbí o.
Ọ̀sẹ̀ tó bá mọ ẹni tó mọ̀nà ń gbà 77, ó yẹ kó mọ̀ pé ènìyàn ní just little knowledge.
Of course.
Ẹni tó mọ̀yàn nígbà 99, ẹnìyẹn ò ní knowledge, kò ní 1%. Ẹni tó wá mọ̀yàn nígbà 14,000 àtàìnìyẹn táwọn ẹ̀ kókó ẹlẹ́kọ̀ọ́ nípa ẹnìyẹn.
Kò yé wa o.
Ẹ wá ní pé ká lu 14,000 dànù, ká wá máa gba ìmọ̀ 77. Ká ju 14,000 dànù, ká wá máa gba ìmọ̀ 99. Ah, bèbí ti ṣẹ́jú.
Ó ti ṣe.
Bèbí ti ṣẹ́jú.
Ẹ ṣé màmá, ẹ ṣé, ẹ ṣé mà. Thanks, Thanks for the clarification. Ẹ ṣe. Ẹ̀yin náà, màmá, ẹ̀yin náà ẹ lè ṣe show, ẹ lè ṣe show lórí ẹ̀, torí show orí Kọ́kọ́rọ́ Alátẹ̀yẹ ó ti go viral, so we need shows to counter that lies. Ṣe understand? Ẹ ṣe show, ká share tẹ́nítà ẹ bá ti ráyè lórí ẹ̀. Ṣe understand? Then èyí tẹ́ ṣe ní 2021 yẹn, màá tún share lórí page mi. Ẹ ṣeun, màmá, ẹ pẹ́ fún wa láṣẹ
Èmi náà máa rí pé àwọn 2021 yẹn ń ṣe yóò gbà wọ́n.
Ẹ̀hẹ́, ẹ ṣeun mà, ẹ ṣeun. Ó dà, ó dà mà. Yes ma. Yes ma, yes ma.
A tún sì máa sọ̀rọ̀ aládùúgbò kí.
Àbí, àbí. All right ma, later ma. Yes ma. Yes ma. Ẹ̀hẹ́, ẹ̀yin èèyàn, ṣe ti rí báyìí? Ẹ ti ráwọn onírọ́, ẹ ti rí bí màmá ṣe bá wa já gbogbo ọ̀rọ̀ wọn. Wọ́n ti sọ ní pé tírọ́ bá lọ lógún ọdún, òtítọ́ máa bá ẹ. Bó ṣe rí nìyẹn o, ẹ má lọ fọ́ o. Kọ́kọ́rọ́ Alátẹ Àṣírí Ńlá, òun lorúkọ péèjì yẹ. Ibẹ̀ ni wọ́n ti parọ́ lọ́ ti lọ mú fídíò tó ti ṣẹlẹ̀ láti 2021 tí wọ́n wá ṣe cut, sew and join, àbí cut, join and sew lọ́ ṣe sí, tí wọ́n wá paint ẹ̀ bẹ́ẹ̀ ni pé new incident ni. So ẹ bá wa lọ síbẹ̀, kẹ́ lọ bá wa sọ pé irọ́ ni o, irọ́ ni o, l'under comment section wọn pé old video ni, old video ni. Ṣó ti yé yín? So ẹ ṣeun, mo dúpẹ́ o, ẹ̀yin bàbá mi. Ẹ bá wa share show yìí, ẹ jẹ́ kó lọ viral bí titi wọn yẹn náà ṣe ń lọ viral, torí ẹ̀ mo ṣe ní kí màmá náà ṣe show tiwọn. So tẹ́mi bá ṣe, táwọn ṣe, tá a bá rẹ́ lómi tó tún ṣe, ẹ̀hẹ́, ká fi counter irọ́ tí Kọ́kọ́rọ́ Alátẹ Àṣírí Ńlá page tó pa, ká fi counter ẹ̀. 2021, òun ni wọ́n ti ṣe show yẹ nípa ìyá wa Títílayọ̀ àti bàbá láwo tí wọ́n fẹ́ borúkọ bàbá láwo jẹ́, tó fẹ́ borúkọ ìṣẹ̀ṣe jẹ́, tó fẹ́ borúkọ Ifá jẹ́. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share ẹ, send ẹ̀ sórí group yín, ẹ send ẹ̀ sórí gbogbo ibikíbi tẹ́ bá lè send ẹ̀ sí, kájára wọn. Irọ́ ló fi pilẹ̀ Ìsìlámù, so irọ́ yẹn náà ló ń bá wọn kiri. Irọ́ ló fi pilẹ̀ kiri yó, irọ́ yẹn náà ló ń bá wọn kiri. Ẹ̀ ṣùgbọ́n àsìkò ti tó tá máa máa jára wọn, torí òfúùtù fẹ́ẹ̀ tẹ̀ ni. Àwọn aláìníṣẹ́ pásítọ̀, àwọn aláìníṣẹ́ pásítọ̀, wọ́n ti ń wá sórí péèjì mi torí show tí mo ṣe lánàá, torí pé wọ́n mọ̀ wípé irú àwọn show yẹn, ó máa jẹ́ kí ọjà wọn máa kùtà, ó máa jẹ́ kí ọpọlọ àwọn èèyàn máa wake up. Ẹ bá wá jù bẹ́ẹ̀ lọ, ẹ bá wá kẹ́ bú èṣù jù bẹ́ẹ̀ lọ, ẹ ṣẹ̀ṣẹ̀ kì í bú èṣù. Ẹ ti compose oríṣiríṣi orin fún èṣù, ẹ ogun èṣù, gbogbo àtẹ̀pá, gbogbo ẹ̀ irọ́ ni. A ti rí pé olè ni yín, a ti rí pé irọ́ lẹ̀ pa, a ti rí pé ẹ̀ ń kó àwọn èèyàn lórí ọpọlọ kẹ́ bá lè máa gba owó díẹ̀díẹ̀ tó wà lọ́wọ́ wọn tó yẹ kí wọ́n fi tún ayé wọn ṣe, kó fi tún ayé àwọn family wọn ṣe nìyẹn. So kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe fẹ́mi. Ṣe ti understand? Èmi yìí tí tẹ̀ ń wo, irúnmọlẹ̀ ló gbé mi jáde. Tẹ́ bá gbé ọwọ́ kọ́wọ́ kan, ẹ máa fi ṣera yín tọmọtọmọ ni. So kẹ́ ẹ lè mọ ibi tẹ́ ẹ fẹ́ lọ. Ẹ lọ, mo ti sọ fún yín, ẹ lọ wáṣẹ́. Iṣẹ́ ni kẹ́ ẹ lọ wá, iṣẹ́ ni kẹ́ ẹ lọ wá. Ẹ̀yin pásítọ̀, ẹ̀yin pásítọ̀ olè tẹ́ ń fi Jésù gbowó lọ́wọ́ èèyàn. A ti sọ wípé Jésù òṣìṣẹ́. Tí Jésù bá ṣiṣẹ́, ẹ wá prove ẹ̀ fún wa Nàìjíríà, torí ẹ ti ń pe Jésù yẹ láti yọ ọdún yìí, ayé Nàìjíríà bẹ́ẹ̀ ṣe ń pe láyé Nàìjíríà ń bàjẹ́. Àwọn èèyàn dẹ̀ ń kúrò nínú Jésù, wọ́n padà sí èṣù, wọ́n padà sí ọ̀dọ̀ èṣù ọ̀dàrà, èṣù ọlá ìlú. Òbẹ́lẹ́kún sunkún kẹ́rù òbẹ́lẹ́kún, ẹlẹ́kún sunkún láàróyè ń sún ẹ̀jẹ̀. Èṣù ọ̀dàrà abániwá àrà tá a rí dá, ẹ̀ ń parọ́ fáwọn èèyàn pé abániwọ́n ràn ní èṣù tí wọ́n ń béèyàn wọ́n ràn. Ara ní ara ire tí ó yẹ kó wá sílé ayé ẹ̀ kó wá dá tí ò rí dá. Gbogbo ara ire tó yẹ kó wá sílé ayé wá dá, tẹ́sí àjòjì ti da ìgbésí ayé ẹrú. Tó o bá dìmú èṣù, tó o bá tẹ̀lé èṣù, tó o bá ṣe nǹkan tó bá ní kó o ṣe pé èṣù ní kó o ṣe, èṣù abẹ́ àràyẹ, èṣù abẹ́ ewu jáde, wàá rí dá nílé ayé tó wá yìí. Ẹ wá parọ́ fún wa látọdún náà mi nà ẹ́, ẹni abániwọ́n ràn tá a rí dá lè ṣu, irọ́ lẹ pa. Gbogbo ẹ̀yin fake fake pastor tẹ́ ń wá sórí péèjì mi, tẹ́ ń wá under comment section mi, tẹ́ wá ń sọ̀rọ̀ òṣì lẹ́nu torí pé àṣírí Jésù ti tú. Àṣírí Jésù ò dẹ̀ lè bò mọ́, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni màámi, wọ́n ń fi orí orúkọ èṣù, wọ́n fi activate Jésù.
Gbogbo àṣírí yín ti tú. A máa continue máa tó àṣírí yín ni. A máa continue máa fi tó àṣírí yín ni. Jésù, irọ́ fake ni Jésù. Jésù ò exist. Wọ́n gbé wá fún yín ni, wọ́n kọ̀kọ́ kúkọ̀ sínú báyìí. A máa fi tó àṣírí ni. Ẹ máa wá sínú péjì mi, ẹ̀ tí rí kọ̀kọ́ mi ìṣe wàá ní dá yín ṣe rí gbogbo ẹ̀yin tẹ̀ comment yẹn. Ẹ máa comment, màá máa fi yín lẹ̀. Kódà mi ní dá yín lò. Ẹ bá lè ṣùṣe gbá ẹ ṣùṣe orí fídíò ni màá ti wá máa tó àṣírí yín. Bẹ́ẹ̀ ṣe ń comment yẹn, màá máa gbórúkọ yín jáde báyìí. Torí mo lọ wo péjì yín, mo rí pé pásítọ̀ ní gbogbo yín. Ẹ̀yin náà ẹ ti ń aspire bí bàbá yín. Bàbá yín Adébóyè, ẹ aspire. Bàbá yín Oyèdépò, ẹ̀yin náà aspire. Ẹ̀yin pásítọ̀ kéréje kéréje tẹ́ ń wá sórí péjì mi, ẹ̀yin náà fẹ́ débẹ̀, ẹ lè débẹ̀, ẹ gbàgbé. Ṣẹ́rẹ́ àwọn yẹn, wọ́n ti débẹ̀, wọ́n ti mú jẹ. Ẹ̀yin tẹ́ ẹ wà láyé ìsìn yìí, tẹ́ ẹ tí ì débẹ̀, tẹ́ ẹ ranjú pé ẹ̀yin náà fẹ́ débẹ̀, ẹ̀yin náà fẹ́ gun, ẹ fẹ́ gun jet, ẹ fẹ́ lórí àwọn èèyàn, àbí ẹ lè débẹ̀. Tẹ́ ẹ bá like ara yín, ẹ lọ wá ṣẹ́ṣe. Torí bàbá yín jáde níjẹta, àbíjọ́ wo ni wọ́n jáde tí wọ́n ń ṣépè fún àwọn èèyàn? Ìyẹn bàbá Adébóyè ni mò ń sọ o. Wọ́n ń ṣépè fún àwọn èèyàn tí wọ́n sọ wípé àwọn èèyàn máa ṣẹrú ọmọ pé àwọn ará ṣọ́ọ̀ṣì tiwọn ni àwọn èèyàn máa wá máa tọrọ owó lọ́wọ́ wọn. Ẹ jọ̀ọ́, ṣé àdúrà nìyẹn àbí èpè? Ẹ ṣé àdúrà nìyẹn àbẹ́pè? Ẹ wá sọ wípé àwọn ará ṣọ́ọ̀ṣì yín, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o.
Your colleagues will be coming to you for food.
Ẹ wo báwọn aláìmọ̀kan bó ṣe ń pariwo, ẹ wo bó ṣe pọ̀, ẹ wo bó ṣe pọ̀ bí bó ṣe pọ̀ bí omi. Ó wá ń ṣe ẹ̀mẹ̀, "Your colleague will be coming for you for food." Ẹ jọ̀ọ́, ṣé àdúrà nìyẹn àbẹ́pè? Ṣé àdúrà nìyẹn àbẹ́pè?
They'll be coming to you for refreshment.
Ṣé ń gbọ́?
In every family, there is somebody they call the go-to person. Somebody you go to when you have a problem. Somebody you go to when you have a need. I decree that in your family, you'll be the go-to.
Ṣé ti gbọ́? So ẹ lè gbàdúrà fún àwọn èèyàn pé kó tiẹ̀ má ní problem. Wẹ̀yìn gbàdúrà pé káwọn èèyàn ní problem, but àwọn ará chọ́ọ̀chì yín yẹn, àwọn ló máa jẹ́ go-to. Àwọn ni wọ́n máa jẹ́ go-to. Àwọn làwọn èèyàn tó, àwọn tó bá ní problem, àwọn tí wọ́n ń jẹ́ ará chọ́ọ̀chì yín yẹn, wọ́n máa ní problem. So àwọn ará chọ́ọ̀chì yín náà, ẹ̀yin àwọn ọ̀dẹ̀, àwọn aláìmọ̀kan tí wọ́n mọ̀ pé olówó kan láàrin òtòṣì mẹ́fà, òtòṣì ní gbogbo yín. Ìwọ gan ò ní gbádùn owó ẹ. A mọ̀ pé everybody kan ló máa di millionaire, ṣùgbọ́n tí everybody bá wà comfortable, téèyàn kan kò tọrọ jẹ lọ́wọ́ èèyàn kan, ẹni tó lówó gan á ní fọkànbalẹ̀. Ṣùgbọ́n gbàtẹ́lẹ̀ bá wá lẹ́nìí tó wá lọ́la, ṣèbí wọ́n ní go-to níyín, ẹ̀yin nìkan máa go-to. Ẹ gbogbo wọn wá parí amen. Gbogbo ẹ̀yin fake fake pastor tẹ̀ ń wá sọ́ndà page mi, tó jẹ́ wípé ẹ̀yin náà há irú position báyìí, ẹ ti wọ one chance, irọ́ Jésù ti expire. Ṣe ráwọn bàbá yìí, àwọn gan pàṣẹ ẹ̀ ní, because wọ́n mọ̀ pé gbogbo ẹ̀ tí ó ti kò dàbí tẹ́lẹ̀ mọ́. Àwọn náà pàṣẹ, wọ́n try láti continue láti máa lo ọpọlọ àwọn èèyàn náà ni. Ṣùgbọ́n àsìkò ti tó tí ọpọlọ àwọn èèyàn tó máa ṣí. Gbogbo àwọn tẹ́ kó lẹ́rù ọpọlọ yẹn á dàbí fíìmù ni, fíìmù bíi fíìmù ló ṣe máa dàbí lójú yín. Ẹ máa wò, ẹ̀yin tèmi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, second part two ni eléyìí tẹ̀ ń wò yìí. Mo ti kọ́kọ́ ṣèkan láàkọ́kọ́, bóyá flag ẹ̀ ní, bóyá network, bóyá èmi ò mọ̀ ni mo fi wá ṣe ẹlẹ́ẹ̀kejì. Ẹ bá wa ṣí ẹ méjèèjì, ẹ jẹ́ kó go viral, kí gbogbo irọ́ irọ́ ńláńlá tí wọ́n pa lórí ọ̀rọ̀ ìyá oníyàá yìí láti 2021 tó wá gbé jáde ní yíẹ̀ yìí, àwọn àáfàá olè, àwọn àáfàá tí wọ́n rent, tí wọ́n ń sanwó fún, kí wọ́n wá máa parọ́ lórí ayélujára. Ẹ bá wa ṣí ẹ̀ kí gbogbo irọ́ wọn kó já. Ẹ ṣé o. Ẹ àní rí jù báyìí lọ lẹ́nu. Lágbára Ọlọ́run, kí ọ̀sẹ̀ yìí tó jáde, kó tó jálẹ̀, àá wá ṣe ètò lórí consultation. A dẹ̀ máa concentrate lórí Ifá. Èmi ni mo máa ṣe pè ní gbé babaláwo, and I'm coming based on my experience, torí àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń wọnú ìṣẹ̀ṣe, kẹ́ bá lè understand bó ṣe rí.
Ṣó ti yé yín? So a ní rí jù báyìí lọ léni. Ẹ ṣé o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tí ẹ join ètò yìí. So ẹ láṣẹ Elédùmarè, oorun re làásùn o. Àní tójú oorun bójú kú, àní tìpọ̀ àlá bó pa àìsàn. So bó ṣe máa rí ní ìyẹn. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ó dìgbà kan náà, ó dàárọ̀.